Jọ̀wọ́ ṣọ́wọ́ o, jọ̀wọ́ má má jẹ́ kí ilé wa dahoro. Yé jọ̀wọ́ ṣọ́wọ́ o, kí lè má dahoro là ń ké tantan. Ó dùn kò dùn mọ́, má fi dán mi wò. Nígbà kan rí ló ti ń dára, kò wá ń ké tuntun. Ilé aláyọ̀, ilé olóyin ni, ilé tó ti ń dùn, ìkorò kó máa wọ̀ bẹ́ẹ̀ yẹ.
Ọgbà àjàrà kan ń bẹ, èso àtàtà ló ń bẹ nínú rẹ̀. Ìwọ ló fi fún wa. Má jẹ́ kí èso náà kó gbẹ. Èso ìyè, èso ìbùkún, kó má ṣe rẹ̀ dànù lójijì.
Alhaji,
Mò ń
báwo ni business trip tẹ́ sọ pé ẹ fẹ́ lọ? Ṣé ẹ lọ mọ́ ni?
Inshallah bi kudratillah, ọ̀túnla ni màá lọ.
Ah, ọ̀túnla.
Bẹ́ẹ̀ni.
Ah, Alhaji, ṣé ẹ ń ṣeré ni?
Ah ah, alájà ṣeré. Gbogbo alámọ̀ pé Alájì ò kí n fi business wọn ṣeré. Alájì.
Naam.
Alájì.
Naam.
Kí ẹ tó lọ, ẹ make sure kẹ́ rí mi o.
Ó dé.
Ó yé yín o.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, kòkòrò jóbijóbi.
Bàbá Ìbejì, ẹ má gbàgbé ọ̀rọ̀ àjọṣe mi àti yín o.
Oh, mo jẹ́rìí ẹ. Ó mọjówó lọ.
Ah ah. So ìwọ náà túbọ̀ kọ mi ní ọ̀rọ̀ ìkọ̀kọ̀. Ọkọ mi.
Dádì wa.
Ẹ èjì rẹ. Táyé ti sọ tiẹ̀, kí ni Kẹ́hìndé náà fẹ́ báyìí o?
Mọ́mí, ẹ mọ̀ pé mi ò ní wàhálà. Èmi wà okay. I don't want anything for now. Àdúrà mi ni wípé kí Ọlọ́run ṣọ́ daddy lọ, kó dẹ̀ ṣọ́ wọn bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọkọ mi.
Inshallah.
Ìyẹn gangan ni kókó.
Àmín.
Àmín o.
Àmín ya Rabbi.
Àmín, àmín.
That's my girl. Ohun tí máa sọ fún gbogbo yín nìyẹn. Ká tó ṣe ohunkóhun, ká fi tà láṣíwájú. Àmọ́ ẹ̀yin méjèèjì, nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ mi ló wà lórí yín. Especially ìwọ Abdulkhalid. Nǹkan tó yẹ kó máa ṣe àṣẹ̀gbọ́n, òun lọmọ Kẹ́hìndé mi ṣe yẹn.
Ẹ má bínú, dádì.
Ah, Ọlọ́run bá lọ́ba aláforíjì. Kí n tó lọ, gbogbo ohun tẹ́ need, màá ṣètò ẹ̀ fún mọ́mí yín. Orí, olórí kẹ́ndìkẹ́ndì. Ish. The madam of the house. The woman behind my success. Ẹyinjú mi, ẹni ọkàn mi.
Alhaji.
Madam, over to you. What do you want? Don't tell me you don't need anything.
Well, mo fẹ́ nǹkan.
Kí lẹ fẹ́ máa?
Kan ń bẹ, èso àtàtà ló ń bẹ nínú rẹ̀.
Èmi ò ní sọ̀kan tí mi fẹ́ lẹ́nu gbogbo yín o. Bẹ́ẹ̀ ni, tá bá ti wọnú yàrá, a máa sọ.
Ìwọ ló fi fún wa.
Parí.
Ẹ kọ́ mọ̀ ṣe.
Èso ìyè, èso ìbùkún, kó má ṣe rẹ̀ dànù lójijì.
Aláàjì, mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi, so mo wá ní kí Kẹ́hìndé tẹ̀lé mi lọ.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Ó fẹ́ dọ́dọ̀ rẹ̀ and you dress like this.
Bó Aláàjì, bí ti báwo sà?
Ẹ mọ̀ pé Islam tèmi ò ní kí n má ṣe fashion. But this is not permissible. This is too much. Eh? Go back in there and change.
Bó Aláàjì, kò sí nǹkan tó bá nínú nǹkan.
Shut your mouth! I said you should go back in and change. Ta ló máa rí ẹ̀yin méjì tó máa ní Táíwò àti Kẹ́hìndé ní bóbí kejì ẹ ṣe dress?
Táíwò, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, aṣọ tó wọ̀ ẹ́ ti kéré jù. I told you, mo ní kó má wọṣọ yìí. I told you.
Hello, go back in there and change.
Aláàjì.
Dress like a good Muslim. Now!
Ìwọ náà lọ change kó dá mi lóhùn.
Tó bá.
Ṣé o wí pé ẹ ń jẹun kẹ́ tó máa lọ?
Mo ò jẹun kí n tó lọ. Àníkẹ́, ọ̀rọ̀ ẹ yé mi.
Kí nìyẹn?
Ó fẹ́ kí n lọ síbi tí mò ń lọ ni.
Àbọ̀rọ̀ kẹ́ má lọ síbi tẹ́ ẹ lọ. You are dressed already.
Èèyàn kì í nígi ńlé kó má mèso ẹ̀. I understand you.
It's okay. Ṣé kí n mú mi wá?
I'm okay.
At least water.
I'm okay.
Easy, easy. Easy. Alhaji, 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 kí ló ṣe ẹ́? Ta ló wà nílé? Dúró náà, kí ló ṣe ẹ́? Ẹ Khalid! Ẹ Alhaji, jọ̀ọ́ jọ̀ọ́, dúró náà, kí ló ṣe ẹ́ náà? Ẹ Khalid!
Aláàjì, kí ló ṣe?
Kí ló ṣe ẹ́ náà?
Aláàjì, kí ló ṣe wọ́n?
Kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ mọ́tò, hospital, ẹ gbà mí, ẹ yé mi o.
Aláàjì, Aláàjì.
Alhaji, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, Alhaji. Doctor, ẹ bá mi sọ̀rọ̀, báwo lára Alhaji?
Madam,
Ẹ́.
mo fẹ́ kẹ́ mọ̀ pé àwa doctor a kàn ń gbìyànjú ni. Ọlọ́run ọba nìkan òun ni olùwòsàn.
Ẹ dókítà, a mọ̀ pé Ọlọ́run ọba lolùwòsàn, àmọ́ a ní láti mọ condition Aláàjì.
Bẹ́ẹ̀ ni, ẹ bá mi sọ̀rọ̀.
We need to know. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ bá mi sọ̀rọ̀.
I'm sorry.
Sorry for what? Sorry for what?
We've tried our best possible, but we've lost Alhaji.
Ẹ ti ṣe kí ni?
Alhaji ti dákẹ́.
Ah! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Alájà, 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 alájà.
Hey! La ilaha illallah. La ilaha illallah.
Alájà.
La ilaha illallah.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ rẹ̀ la sì padà sí. Alájà, ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà nílẹ̀ yìí o. Ẹ gbọ́dọ̀ ṣara gírí. Torí tẹ bá ń ṣe báyìí, kí ni káwọn ọmọ yín máa ṣe? Ṣé wàá rí i? Kò sí ẹni tádánwò Ọlọ́run ò kí ń dé bá o. Wàláì kò sí. Àmọ́ ìmọ̀ọ́nì yín gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo, òun ló ṣe kókó. Ọlọ́run á bá wa fọ̀run kàlájì. Ọlọ́run á bá wa foríjì wọn. Ẹ jẹ́ ká tẹ́wọ́ àdúrà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ó sì wọn ọ̀rẹ́ mi o, bẹ́ẹ̀ la bí mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbàgbọ́ dájú sáká báyìí ni pé igi tó bá tó ìpẹ́nu gbó, àmọ́ kò yọ jẹ́ bí aláàjì. Aláàjì tí èkó yẹn nìkan kan kéré bí ṣe ń pọ́nmọdélé bẹ́ẹ̀ ni pàgbàlagbà lé. Aláàjì ò tiẹ̀ fẹ́ mọ̀, kò fẹ́ mọ̀ kó sì ṣe òun ni mo jẹ́, iyì àti ọ̀wọ̀ tí ń bù fún mi. Ọmọ ṣe o.
Àmọ́ ikú mọ̀ pé nìkan láì pa, ṣùgbọ́n ìgbàkigbà tí ikú bá máa dé, ìwà rere ni kó dé bá mọ́ wa lọ́wọ́.
Ẹ dákun, tún ti yà tán náà nù ni, ṣé bí n ṣe ní aláàjì mọ́ náà nù ni, gbogbo ẹ̀kọ́ tiẹ̀ wá dáwẹ́ lo, ó ti tán báyìí.
Kò jù bẹ́ẹ̀ lọ, kí gbogbo olówó ayé máa rántí wípé lójijì ní ikú ń dé.
Àfi kọ́ náà jẹ́ kí iwájú tí wọ́n dojú kọ́kọ́ dá, ẹ̀yìn tí wọ́n sì fílẹ̀ náà kọ́ mọ́ bàjẹ́.
Àwọn bàbá ti jèso, àwọn ọmọ lẹ́yìn kan. Ègún ìdílé kó má ṣe jà mí o.
Kazeem. Kazeem.
Èdùmàrè
Kazeem.
ṣọ́ mi, ṣọ́ mi.
Hey! Subhanallah. Subhanallah.
Àwọn bàbá ti jèso, àwọn ọmọ lẹ́yìn kan. Ègún ìdílé bó ti wù ó kéré mọ́ kó má ṣe jà mí. Èdùmàrè ṣọ́ mi.
Khalid.
Ṣọ́ mi.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Èso, èso, èso tọ́níkà má jẹ́ lájẹ́ tógun fi bẹ́lẹ̀. Ègún jà o.
Ọmọ ìyá mi jápa o, èmi ti jápa wo mú ìwà mo ti jápa. Ọlọ́run bó bá dẹ̀wọ̀n yá ẹ̀ kò lọ dárúkọ mi kí mi ò tẹ̀ bá wèrè sọ. Ọ̀gbẹ́ni ṣèbí tẹ bá rí gbálẹ̀ máa rá mi. If you move, if I move.
Àsọtẹ́lẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ tí bàbá sọ wá ìmúṣẹ nítorí ẹ̀ṣẹ̀ wa.
Ó ti ṣe bọ́yìn náà kò ṣe tẹ́lẹ̀ pa ilé náà. Àjọ yìí ni. Àjọ yìí báwo?
Àwọn bàbá ti Jésù àwọn
Alájà, alájà, nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o lórí àlátẹ́láì.
Mò ń jẹ́. Èmi náà ti mọ̀. Mo ti mọ̀ pé àmì burúkú kan ni àlá yẹn máa jẹ́. Ah, Ọlọ́run, Ọlọ́run má jẹ́ n fojú sunkún oyún o.
Àmín. Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ rọ́bìlì káàbà ní agbára Ọlọ́run mọ̀ ṣáàlà ọbí kúdúrọ́tìlá ẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Àmọ́ ṣe rí ìsì ara tí mo ṣe, ọkọ yín gangan lè kó ẹ dá tó dá gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀ o.
Aláàjì, ọkọ mi, olóògbé.
Bẹ́ẹ̀ni.
Kí lọkọ mi lè ṣe tó tó bẹ́ẹ̀?
Lóòótọ́ Aláàjì lè jẹ́ olùsílọ́hun lójú gbogbo àwọn èèyàn, àmọ́ ìkọ̀kọ̀ Aláàjì ò dá lójú Ọlọ́run. Ìkọ̀kọ̀ Aláàjì ò dá fa.
Wọ́n, mo ń gbọ́ yín, ẹ máa sọ ti yín lọ.
Etí ò kì í gbọ́ méjì lẹ́ẹ̀kan náà. Ẹgbẹ́ kọ̀ lóyún.
Ta ló ń pè ńgbà téèyàn ń bísí yìí?
Ẹgbẹ́ kọ̀ lóyún.
Hello? Ìyá Khalid ló ń sọ̀rọ̀ o. Ẹ́ police station. Kí ló dé? Kí lọ́mọ mi ń ṣe police station? Ẹ ó dá ẹ ó ti farabalẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ọmọ èmi ni mo bí Khalid, kí ló ṣe? Ẹ́ ẹ́
Àwọn bàbá ti Jésù.
Kí ló ṣẹlẹ̀?
Àwùsùbìláì. Àbí ẹni yìí ṣe mistake ni àbí èmi kọ́ ló fẹ́? Ẹ gbà mí, èmi nìyá Khalid.
Kí ló wá ní kó ṣẹlẹ̀?
Khalid ọmọ mi.
Ègún.
Khalid ọmọ mi.
Kí ló ṣe é?
Wọ́n lọ ṣìbọn yìí fún.
Allah! Inna Allahi wa inna ilayhi raji'un.
Ẹ jóná, alájà. Àbí mi kọ́ ló fẹ́ pè ní? Ẹ ọmọ mi.
Allah! Allah!
Ọmọ mi.
Allah!
Ọmọ mi.
Hello, alájà. Ẹ káàárọ̀, alájà. Alájà, ẹ jẹ́ ká sì gbé ọ̀rọ̀ owó yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ó dàbí ẹni pé bad news wà o, alájà.
Àwọn bàbá ti Jésù.
Ah, alájà, ó pẹ́ tí mo ti gbọ́rù nǹkan báyìí last.
Àwọn ọmọ lẹ́yìn kan.
Táíwò, èmi ni mo sọ fún Kẹ́hìndé pé kó sọ fún ẹ kó wá rí mi tó bá ti dé.
Bẹ́ẹ̀ni, immediately tó ti dé náà mo sọ fún un.
Oh, good. Nǹkan tí mo fẹ́ rí ẹ̀yin méjèèjì fún ọ̀pọ̀ bí òjú ọ̀rọ̀ owó tó yẹ kẹ́ san lọ. Ẹ gbọ́ mi dáadáa o. Owó wà very important nínú iṣẹ́ tá à ń ṣe. Tí ẹ bá dé wo iye oògùn tá à ń fún alájà on a daily basis, ẹ máa rí i pé owó tó wà láàkáùntì yín ò ká nǹkan kan rárá. And at this point in time, ẹ máa need àti make more payments sí àkáùntì yín ká tó lè ṣe anything.
Doctor, lóòótọ́ a mọ̀ pé owó tá a jẹ pọ̀ gan-an, but any amount tá a bá jẹ, a máa san. Ẹ jọ̀ọ́, àlàáfíà alájà ló ṣe kókó right now. Ẹ jọ̀ọ́.
Èmi náà ti ń expect a statement yẹn. Bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ mọ̀ pé tí ò bá ṣe family court ta ní fúnra wa, mo ti máa stop treatment tá à ń fún alájà. Mi ì ṣáà lè ti torí pé à ń fún alájà ní treatment káwa náà jẹ gbèsè. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé kò sí hospital náà láyé tí ẹ máa gbé alájà lọ tí wọ́n sì máa máa treat wọn with the amount of money in your account. Mo wá fẹ́ sọ fún yín ni pé láàárín èní sí ọjọ́ 3, ẹ jọ̀ọ́, ẹ try àti make more payment.
Ọjọ́ 3.
Ọjọ́ 3.
Yeah, ọjọ́ 3. Tí ẹ bá make more payment, I am sorry to say, I ma need àti stop treatment alájà.
Ẹ jọ̀ọ́ doctor, ẹ má stop treatment alájà. Ẹ jọ̀ọ́. Ọjọ́ 3 tí ó ti dé tán. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà ẹ try àti understand mi, kankan náà la jọ ń sọ, ibi tá a lọ ló kàn yàtọ̀. Tí ẹ bá ti sanwó fáwa náà, àwa náà máa run at loss. Tá bá dẹ̀ run at loss, ẹ ní lè gbéyàn wá síbí báyìí lọ́jọ́ mi. Nítorí relationship tó wà láàárín wa ni mo ṣe fún yín láàárín èní sọ́jọ́ 3. Ẹ má gbàgbé, èmi náà ò lè miss business pẹ̀lú relationship.
Oh,
Ègún ìdílé
doctor, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún wa.
ó ti wù ó kéré mọ́ kó má ṣe jà mí.
Ẹ jọ̀ọ́. Ẹ má stop treatment alájà.
Èdùmàrè ṣọ́ mi, ṣọ́ mi.
Kò síbi tá a fẹ́ gbé wọn lọ.
Okay, ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Tí ẹ bá fẹ́ ká stop treatment alájà, ẹ̀yin náà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa make a more payment.
Mo láti fẹ́ rówó báyìí.
Dókítà, ẹ jọ̀ọ́.
Èso, èso, èso.
Èwo lẹ́yìn náà tún sọ yìí báyìí? Kí ló ṣókùnkùn sí nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Nígbà tí bank manager Alhaji ti jẹ́ kó yé wa wípé trip tálájì fẹ́ lọ kó tó ṣaláìsí, wọ́n ti ṣe transaction ₦150 million sáwọn tó fẹ́ lọ bá lọ́hùn. Wọ́n dẹ̀ fi gbogbo document hàn wá. Lẹ́yìn ìgbà yẹn náà lẹ tún ní ọjà rì sómi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ti ọ̀rọ̀ alájà, àì máa ṣe nǹkan kan pa yẹn. Bẹ̀tẹ̀ ó ní àwọn nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín, tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kó lè yé yín dáadáa. Nígbà tá Alájí wà láyé, Alájí was a businessman, and nǹkan tó ṣẹlẹ̀, as a matter of fact and urgency, òun ni mo fẹ́ wá sílé láti wá ṣe àlàyé fún alájà before kẹ́yìn tó wá bá mi yìí. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó ti jẹ́ kí gbèsè wá o. Ṣe wá rí gbèsè tó wà nílẹ̀ yìí? Ṣe rí company yìí, irú ẹ̀ méjì kò lè sọ tán. Orí ọ̀rọ̀ gbèsè yìí náà dẹ̀kẹ̀rẹ́, ilé tẹ́ ń gbé ó lè fara gbá ń bẹ̀.
Ah ah. Hey, manager, kí lẹ̀ ń sọ yìí? Ilé tá à ń gbé. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ́ ń try láti sọ báyìí ni pé àti company àti ilé wa ni daddy ti fi yáwó kan tó kú?
Ẹ má sì mí gbọ́ rárá o. Alhaji òun ṣe onígbèsè, but as a businessman that he was, businessman máa ń fi facility ṣe business. Business tán lọ ṣe fún importation and láti access the facility. In accessing that facility ni àwọn báńkì sọ pé for safety and for their own back end ni wọ́n fi request pé kí Alhaji fi àwọn kọ̀ọ̀kan sílẹ̀. Alhaji fi ìwé company àti ìwé ilé lẹ̀. Owó náà tí wọ́n dẹ̀ papọ̀ náà lọ́ fi ṣe business importation. Òun náà lẹ́dẹ̀ tí mọ̀ bó ṣe ṣẹlẹ̀ tó rí yìí báyìí, òun ló jẹ́ kí gbèsè kó wọlé o. Alhaji is not a debtor.
Ẹ wò manager, ṣe rí gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí, a máa sọ later, a máa discuss ẹ̀ later. For now, nǹkan tó wà important ni owó tá a máa fi treat mumsy, tá a máa lọ fún wọn hospital. Doctor ní ká lọ wá ₦150,000 wá. Ibo la ti fẹ́ rí ₦150,000? Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lẹ lè help wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí health mummy tiẹ̀ fi wà stable náà. A máa sọ every other thing later.
You see, lórí ti ₦150,000 yẹn, we can do something about it. Bó tilẹ̀ jẹ́ pé láti personal account mi.
Ah, God bless you. Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé.
But on one condition. It's been my dream láti súnmọ́ ọmọ ọ̀gá mi láti jọ́ yìí. And mo dẹ̀ rí eléyìí as an opportunity. ₦150,000 it's not a much money. Ó kàn jẹ́ kí n rún ẹ lẹ́ẹ̀kan péré. Mo ò dẹ̀ nígbà time yẹn. I'll give you the money.
Àwọn bàbá ti jèso,
Kò ń ṣe fault yín.
àwọn ọmọ lẹ́yìn kan. Ègún ìdílé kó má ṣe jà mí o.
Jọ, ṣé kò ń ṣe nǹkan tí mo rò ní máa yẹn bẹ́ẹ̀ sọ?
Òun náà ni.
Èdùmàrè
Tó jẹ́ ká lọ.
Imagine, kò ń ṣẹ̀bi yín, àgbà ìyá oníṣekúṣe.
ṣọ́ mi.
Má bọ̀ jàre, jẹ́ ká lọ. Aṣẹ́wó.
Àwọn bàbá ti jèso, àwọn ọmọ lẹ́yìn kan.
Ìwọ lọ
Ègún ìdílé
tó dẹ̀ mọ̀ wípé a ní Ọlọ́run mìíràn tá à ń sìn lẹ́yìn rẹ̀.
ó ti wù ó kéré mọ́ kó má ṣe jà mí. Èdùmàrè ṣọ́ mi, ṣọ́ mi.
Ó ṣe wá jẹ́ irú àwa ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tọ́ sí. Kò sí bàbá mọ́. Ẹ̀gbọ́n náà ti kú.
Ìyá kan ṣoṣo tó kù fún wa náà ló wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí. Kò sólùrànlọ́wọ́.
Èso, èso, èso tọ́ní ká má jẹ lájẹ tó kún fi bẹ́ẹ̀lẹ̀.
Ẹnìkan ṣoṣo tó lòun máa ràn wá lọ́wọ́. Òun náà ló ní àfi tó bàbá mi lájọṣepọ̀ yìí. Àmọ́ tó bá jẹ́ wípé nítorí ìyá mi mo ṣe fẹ́ ṣe, Ọlọ́run, tó bá dàbí ẹ̀ṣẹ̀, jọ̀ọ́ dáríjì mi,
Ègún jà o, àsọtẹ́lẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ tí bàbá sọ wá sí múṣẹ nítorí ẹ̀ṣẹ̀ wa.
dáríjì mi.
Àwọn bàbá ti Jésù, àwọn ọmọ
Hello, manager. Táíwò ló ń sọ̀rọ̀. Mo ní kí n sọ fún yín pé mo ti ready láti ṣe contest. Mo wà nílé, mo wà nílé. Oh, okay, mo ti ń bọ̀ bẹ́ẹ̀.
Táíwò, ẹ mo ní pé ibo lo wà, ibo lo wà látàárọ̀ náà? Ebi ń pa alájà o. Ah, o ti rówó? Ibo lo ti rówó? Ẹ̀ẹ́n tó bá dé. Ẹ̀ ó yá, ìgbà wo ló ń bọ̀? Tètè máa bọ̀, èmi náà fẹ́ délé. Máa bọ̀, máa bọ̀, mo ń dúró dè ẹ́. Má pẹ́ o. Okay.
Ah,
Ah, doctor.
Kenny, báwo ni?
Fine sir, ẹ kúṣẹ́ sir.
Sure, okay.
Bẹ́ẹ̀ mo wà okay. Doctor, ẹ ṣé gan ni o. Ẹ wo, mo fẹ́ promise yín pé by this time tomorrow, a ti máa rí nǹkan tó tangible fún yín so that ẹ máa lè continue treatment alájà.
Oh, that's good because èmi gangan fúnra mi mo ti ń ronú solution kan. Mo dẹ̀ feel pé tí bá sọ solution yẹn fún ẹ, ó máa help ẹ. Òun ni mo rò ní ọ́fíìsì mi tí mo ní kí n wá bẹ́ẹ̀ sọ.
Ah, solution. Ah, ẹ fẹ́ bá mi sọ àbí ẹ fẹ́ bá wa sọ?
No, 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 you in particular. Tó bá dẹ̀ mind, èmi àti ẹ lè wọ ọ́fíìsì mi ká sọ. Better still, a lè lọ síbi tó kù kémi àti ẹ ká jọ discuss ẹ. Let's reminisce over it and talk over it. Mo dẹ̀ assure ẹ pé lẹ́yìn meeting tèmi àti ẹ bá ṣe yẹn, iye tẹ máa san lórí alájà kò ní pọ̀ rárá.
Cool area.
Yeah.
Doctor, ẹ má worry, màá rí yín later. Mi tí mọ ìgbà tí màá ráyè sir.
Ṣó busy ni?
Bẹ́ẹ̀ ni doctor, mo busy. Ẹni tí òòrùn pa kì í yánu. Ẹ ṣé sir. Ẹ pẹ̀lẹ́ mummy. A ṣáà dúpẹ́ pára yín ti balẹ̀ díẹ̀ báyìí.
Ah, ṣó balẹ̀ ṣá.
Ah,
Ó yà sọ fún ẹ pé oníbàárà mi ṣe ṣe mí mọ́júmọ́ láàárọ̀ yìí. Àfàìmọ̀ tí ẹ̀ bá ní dá mi padà sí hospital.
ah, hospital báwo?
Alájà, ẹ má mú ẹnu lọ síbẹ̀ yẹn rárá. Ṣé rí owó tá a fi tọ́jú yín, tẹ́ bá mọ ibi tí mo ti get owó yẹn, ẹ ní sọ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ máa ṣaragírí ni o. Ah.
Ṣé ọmọ yìí wọdẹ ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé wàá wù èmi náà ni kí n máa dákú dájí? Ẹ́n? Kára mi yá lénìí, káìsàn tún bẹ̀rẹ̀ lọ́la. Kò wù èmi náà bẹ́ẹ̀.
Àṣé lóòótọ́ ni wípé bólóde ò bá kú, orí ìtẹ́ ò ní wú koríko. Aláàjì wa kú tán, gbogbo orúkọ tó ń ṣẹlẹ̀ yìí wá ń ṣẹlẹ̀. Kò yé mi o, kò yé mi rárá.
Everything wá dá. Things are getting worse. In fact, àwọn bank tó tiẹ̀ sọ pé wọ́n máa wá gbalé, ìyẹn ló ń dẹ́rù bẹ̀ mí sìn because ibo la fẹ́ kẹ́rù wa lọ? Kí la fẹ́ ṣe tán bá wá gbalé lọ́wọ́ wa ń sìn? Ah, mommy, I think there's more to this o. There's more to this. There's something wrong.
Ọmọ Kẹ́hìndé, èmi náà mọ̀. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣojú lásán.
Nítorí wọ́n ní tí ò bá nídìí, àìrẹ́jà lókè odò. Alájà ìmọ̀ bó ṣe fẹ́ dá inú ilé ọ̀rọ̀ yẹn tó fẹ́ sọ ohun tó ń ṣẹlẹ̀ fún mi. Ìgbà yẹn ni mo gbọ́ pé tó pè mí láti station, wọ́n ti yìnbọn pa ẹ̀gbọ́n yín. Ah! Àmọ́ Ọlọ́run Olódùmarè, ọba lè fi jẹ ẹ̀ṣẹ̀ níyìn. Tí a bá rí nǹkan kan tí ọkọ mi Àkànní ṣe, tó ṣe láìda, tó ṣe níkọ̀kọ̀, ẹ dáríjì.
Àmín.
Ẹ dáríjì àgàgà nísìnyí tó ti kú. Ẹ má bẹ̀ṣẹ̀ bàbá wò lára àwọn ọmọ.
Àmín.
Má jẹ́ káwọn ọmọ mi ráre.
Àmín.
Má jẹ́ káwọn ọmọ mi dààmú.
Àmín. Fóònù yín ring.
Látún ni.
Mánéjà oníṣekúṣe yẹn ni.
Mi ò lè rojọ́ bá sọ̀rọ̀.
Hello, manager. Ẹ wo alájà ń rest lọ́wọ́. Tẹ bá ní nǹkan tẹ fẹ́ sọ, ẹ sọ fẹ́mi, mo máa pass information yẹn sí wọn later. Kí ni ẹ?
Kẹ́hìndé.
Company! Bí ti báwo? Ojú náà!
Company wo?
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Níbo?
Ah, manager! Company wo? Hello?
Company wo?
Ah, mummy!
Ẹ́?
Company tó yẹn tí gbèsè wà lórí ẹ̀tẹ̀lẹ́ wọn tún ló ti jóná. Ah! Wá ti jóná mọ́ mi.
Company wo?
Company wa! Company ti jóná. Alájà. Alájà.
Kí lè má dà ó là ń
Alájà! Alájà! Alájà!
Alájà.
ké tán.
Alájà.
Alájà!
Alájà.
Alájà ìwọ bí jí wọn náà.
Alájà.
Ogun kò dùn má fi dán mi wò.
Alájà! Alájà!
Nígbà kan rí ló ti ń
Alájà ti kú.
Alájà ti kú.
dára, kò wá dára mọ́.
Alájà! Alájà! Alájà jọ!
Kí lè má dá oró ṣóun là ń ké tuntun.
Àṣé lóòótọ́ ni pé ọwọ́ epo lọmọ aráyé ń bá ni lá, wọn kì í bá ni látẹ̀jẹ̀.
Ilé aláyọ̀, ilé olóyin ni, ilé tó ti ń dùn, ìkorò kó má wọ̀ bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni, nǹkan tí ọmọ aráyé bá rí jẹ lọ́wọ́ ẹnìkan ni wọ́n mọ̀. Òun náà ṣe máa ń pòwe wípé ẹsẹ̀ gìrìgìrì nílé àǹjọ. Àǹjọ̀fẹ́ kú tán, ààrẹ nìkan mọ́.
Ṣé wàá yẹ kádìyẹ kú
yẹ.
Ọgbà àjàrà
kó dẹyin ẹ̀? Àwọn ẹbí Aláàjì ní ká máa lọ, ká má kó tiwa bá wọn. Bẹ́ẹ̀ náà làwọn ẹbí alájà. Nígbà tí Aláàjì dẹ̀ wà láyé, gbogbo wọn pátá náà máa ń ṣe fún. Ó ga ọ́.
Ìrírí ayé kan la rí yẹn.
Wo Táíwò, ìrírí ayé yìí ó ga jù wá lọ. Láwa ọmọ onílé ọlọ́nà làwa di èèyàn tó ń tọrọ kiri. À ń tọrọ jẹ, à ń tọrọ mu. A ríbi sùn sí, à ń sùn káàkiri títì.
Wo Kẹ́hìndé, kì í ṣe nǹkan tó ṣe kókó nìyẹn báyìí o. Nǹkan tó ṣe kókó ni bá a ṣe máa mọ nǹkan tí Aláàjì ṣe tó dá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sílẹ̀ o.
Báwo la ṣe fẹ́ mọ̀? Alájà ìmọ̀ náà ló lè tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Oúnjẹ náà sọ pé wọ́n ti travel yẹn.
Ah, kí la máa ṣe báyìí?
Don't know. Mi ò mọ̀.
Ah, Kẹ́hìndé, kí ló ṣe ẹ́?
Inú ń run mí ni, inú ń kan mí, ó ń kan mí.
Ṣé kìí ṣe pé ebi ń pa ẹ́ báyìí? Ọ̀sán yẹn tuntun bẹ̀rẹ̀.
Ọ̀sán yẹn náà ni mo ti ń bì látàárọ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Mo mọ̀ pé mi ì jẹun látàárọ̀.
Kẹ́hìndé, mo mọ̀ pé ò jẹ́ anything látànà. Kẹ́hìndé, kò síbi tí mo ti fẹ́ get oúnjẹ fún ẹ. Ó ṣàmọ̀ pé woman tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ ti lé mi kúrò ní ṣọ́ọ̀bù ẹ.
Ẹ bá mi wá nǹkan ṣe sí i, mo ní láti jẹun.
Pẹ̀lẹ́, ọmọ kan, má worry. Jẹ́ kí n sáré dọ́dọ̀ woman tó wà ní junction bẹ́ẹ̀ bóyá mo máa get nǹkan fún ẹ. Má sunkún mọ́, pẹ̀lẹ́.
Má pẹ́ o, inú yẹn ń dùn mí gan-an o.
Ẹ káàsán ma.
Hey, how are you, my dear?
Fine, ma.
Jọ, Awóyaya Street ni mò ń wá bíbá yìí, mo dẹ̀ ti yàwọ̀ bìkan bẹ̀yẹn sí mi.
Rárá ma, mi ò mọ anywhere tó ń pè ní Awoyaya Street, ma.
Ah, kí ló ṣe tó ń sunkún?
Ma, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣé ń wò mí, ìkejì mi ò tí jẹ anything láti àná. Ó dẹ̀ ní ọ́sà. Nǹkan tó máa jẹ ni mò ń wá káàkiri, ma.
Ah, ìkejì ẹ̀ ò tí ì jẹun látànà.
Bẹ́ẹ̀ ni ma.
Ah, that's serious. Ibo ló ń gbé ìwà àti kejì ẹ̀?
Area yìí náà ni ma.
Ah, àdúgbò ilẹ̀ ń gbé. Ok. Ṣé ibi tó ti ń tó oúnjẹ wà ládùúgbò yìí?
Bẹ́ẹ̀ ni ma.
All right then, come in. Wọlé.
Ma, ẹ ṣé gan ni ma. I really appreciate yín. Lágbára Ọlọ́run, ọwọ́ yín á máa lọ sókè sí ma.
Ẹ ṣé gan ni mà.
Ah, kò tọ́pẹ́, Olúwa ló ṣeun. But Taiwo, kí ló dé tó jẹ́ pé irú bíbá yìí ni ìwà àti kejì ẹ̀ ń gbé?
Ma?
Ah, ṣé ẹ mọ̀ pé risk ni? Ọlọ́run má jẹ́ kárí nǹkan tí ò dáa táwọn kan bá dédé dé tó máa wá ṣe ń jàǹbá nǹkan. Kí ló dé tẹ̀ ń gbé irú bíbá yìí?
Ma, òótọ́ lẹ sọ. But ṣẹ́rí, kò ń ṣe pé ó wu àwa náà ká máa gbé nírú bíbá ẹ̀. Ẹ mọ̀ pé tí omi ẹni ò bá tíì tó ní wẹ̀, a máa ń bù bọ́jú ni. Kò síbi tá a fẹ́ lọ ni.
Ma, òótọ́ ni Kẹ́hìndé sọ. Kò sí ìyá, kò sí bàbá, kò sí anybody tó fẹ́ help wa. Kò síbi tá a máa lọ, kò sí.
It's okay. Ọ̀rọ̀ yín ti yé mi. Okay. Taiwo, tí n bá sọ yí pé kí ìwà àti kejì ẹ̀ Kẹ́hìndé kẹ́ máa wá gbọ́dọ̀ mi, ṣé ẹ mind?
Ma?
Ká máa gbọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni ma, ẹ ṣé gan ni ma.
Ẹ ṣé gan ni mà.
I ma really appreciate ma, ẹ ṣé ma.
Taiwo, Kenny, once again, welcome to my house. As you can see, these are my girls. Mo mean àwọn players mi. Àwọn náà jókòó ẹ̀. Wọ́n pọ̀ jù báyìí lọ. But torí pé àwọn méjèèjì yìí náà wà lóyà sí mi gan. Nítorí ẹ̀ ni mo ṣe ní kó máa gbé pẹ̀lú mi. Àwọn tó kù ó níbi tí mo fi wọ́n sí. So, mo fẹ́ kẹ́ meet wọn. This is Liz and that is Cynthia. Liz, Taiwo, Kenny.
Ẹ káàsán. Ẹ káàsán.
It's okay, dìde, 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 dìde. Babes, ẹ má jẹ́ kọ́rọ̀ àwọn méjèèjì yà yín lẹ́nu. Aṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe ni. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tó fẹ́ wọ báǹkì tó ń kọlẹ̀kùn ni. Tó ń bá wọnú ilé tán, wọn á mọ bó ṣe ń lọ. Ṣé mọ nǹkan tẹ́ máa ṣe fún mi sìn? Ẹ bá mi kó àwọn méjèèjì lọ síbì kan, kẹ́ lọ bá mi fún wọn ní orientation. So girls.
Oh, girls, up. Let's go. Let's go, let's go, let's go. Oh. Ah, mama. You're so hot. Something dey here, plenty. Okay.
Ẹ kú jókòó mà.
Mo rò pé ẹ já wèrè papọ̀. Sórí ìjókòó mo wà yìí. Kí ló dé tẹ wá dúró gbére sí mi lórí? Kí ló ṣẹlẹ̀? Tẹ dúró bí oníbàárà kalẹ̀ báyìí. Kí lẹ fẹ́?
Ma, mo wọnú kitchen sìn láti lọ gbé oúnjẹ tí èmi àti Kẹ́hìndé máa jẹ. But gbà tí mo débẹ̀ kò sí oúnjẹ kankan nínú pot ma. Mo ṣe wá ní kí n wá béèrè lọ́wọ́ yín pé níbo lẹ bá wa tọ́jú oúnjẹ wa sí ma.
Kò ní dáa fẹ́yìn méjèèjì papọ̀. Kí ló há ya ẹ lẹ́nu lọ́nà? No, kí ni nǹkan tó há ìyá alájà ẹ lẹ́nu lọ́nà? Ṣé mi ni mo ṣú yín ni? No, ẹ sọ fún mi, ṣé mi ni mo bí yín ni? Ṣebí ìyá àti bàbá yín ṣe bọ́ ti ṣọ́kú?
Ṣé mo mọ̀ yálà kù ya yín rí ni? Ṣé mo rán yín ṣẹ́ ni? Ṣé mo mọ̀ yín rí abẹ́mi mo pàyà àti bàbá yín ni? Kí ló dé tẹ fẹ́ bà tèmi jẹ́ lọ́sàn gangan? Ẹ wọnú kíchìn, ẹ fẹ́ lọ jẹun. Ṣé bẹ́ẹ̀ lẹ rò pé ní ayé yìí sì ni? Kẹ́kọ̀ọ́ máa wọ kíchìn kẹ̀dẹ̀ máa bá oúnjẹ ń bẹ̀. Lẹ́yìn ọmọ olórí burúkú, ẹ̀yin ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran, ọmọ àdánù yìí tí mo kó wá nu lẹ́yìn tí mo ràn lọ́wọ́. Tó bá jẹ́ mo mọ̀ wípé ẹ̀ ní so èso ro bẹ́ẹ̀, màá ti jẹ́ kẹ́ ẹ ṣègbè dànù síbi tẹ́ wà yẹn. Ṣé mi ò sọ fún yín pé kẹ́ ẹ tó lè máa jẹun nínú ilé, ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́? Ẹ ṣé mi ò sọ yín pé ẹ máa ṣiṣẹ́?
Rárá mà, a sọ pé a ṣiṣẹ́ mà, a kàn sọ pé a ṣiṣẹ́ aṣẹ́wó ni mà.
Kò ní yẹ fún nǹkan tó sọ, fún nǹkan tó tún sọ lẹ́nu lẹ́ẹ̀kan yẹn, kò ní yẹ, kò ní yẹ ìyá ẹ níbi tí wọ́n sin sí. Ẹ sọ pé ẹ lè ṣiṣẹ́ aṣẹ́wó níṣẹ́ tí mò ń ṣe, tẹ́mi fi ń gbádùn ayé mi, tí mo fi ń fẹlá kiri ìgboro, tí mo fi jẹ́ nǹkan tí mo fi jẹ́, tí mo fi di superstar, tí mo fi ń sílẹ̀ kiri ìgboro. Iṣẹ́ aṣẹ́wó yìí ni mò ń ṣe tí mo fi ṣe freedom fún àìmọye ọmọ táwọn nǹkan tó ń gbàdúrà táwọn fẹ́ fi ṣe freedom fún àwọn ọmọ táwọn ọmọ náà bá train. Ẹ̀yin olórí burúkú méjèèjì, ẹ̀ wọ́n sọ fún mi pé ẹ̀yin ò lè ṣe. Ẹjọ́ tá lẹ́yìn lò kí lẹ́ni báwo ni tí í ṣe jẹ́? Ṣé àwọn tó ń ṣe yẹn, ṣé wọ́n lórí méjì? Ṣé wọn kì í ṣọmọ ni? Àbí wọ́n sọ fún yín pé ṣé aṣẹ́wó máa ń pààyàn ni? Èwo lẹ́rí tó gbàdọ̀ fún rínú wọn? Èwo ló dí wọn lọ́rùn rí kẹ̀? Ẹ́ ṣọmọ farabalẹ̀ gbà sára kọ́ ni? Àbẹ́wò ló ṣì ránu? Ẹ̀yin ọmọ òfò, ọmọ ránu yìí, ẹ̀yin olórí burúkú ìyàwó Ràfíù ló dẹ̀ máa mú yín mẹ́gbẹ́ ògiri káàkiri. Ẹ wọ́n sọ yín pé ẹ lè ṣiṣẹ́ aṣẹ́wó, àmọ́ ẹ lè jó oúnjẹ aṣẹ́wó. Owó tó fi ṣe aṣẹ́wó, tó fi ṣe oúnjẹ, ẹ lè jẹ́ àbí ayé yín máa bàjẹ́ papọ̀ ní. Ẹ̀yin ọmọ olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù. Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá ṣọ́ra yín nínú ilé yìí, ebi nípa mọ́nàmọ́ná kú, ebi ló máa pa yín kú o. Ebi máa máa pa ẹ̀yin méjèèjì láyé, ó dẹ̀ máa máa pa ìyá àti bàbá yín lọ́nà ọ̀run. Tí ẹ bá jẹ́ tẹ́ bá kó sí orí burúkú jáde kúrò níwájú mi sẹ́, ẹ jáde kúrò níwájú mi jáde. Àwọn ọmọ òfò, ọmọ àdánù, ẹ fẹ́ jẹun, ẹ wá jẹ. Ẹ mọ̀ pé give and take lọ́rọ̀ ilé ayé yìí ni. Ẹ mú nǹkan kan wá, ẹ dẹ̀ fẹ́ gbà nǹkan, ayé yìí máa bàjẹ́ ni.
Ẹ wo, my lady, ẹ má jẹ́ kí n tàn yín. Èèyàn ní chief, èèyàn yìí. Chief gbé mi lọ sáwọn level kan tó yàtọ̀ sáwọn. Ó ti yé yín now. Ah, no, no, no. Mo really ní nice time.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? What is kókó?
My lady, okay, lẹ́yìn tí chief tọ́jú mi tán, wọ́n bá ní, "Babe, check your phone." Mo bá wo phone mi, alert ₦200,000.
200,000 tán-tán lórí ọwọ́ mélòó?
Good question. Chief yàtọ̀ o, chief ò kì í ṣalájẹpa, kì í ṣalájẹranjú, kì í ṣalájẹbàbẹ̀jẹ̀. Méjì péré. Ó tán. Ilé ọba ò bàjẹ́ o.
Snow White.
Yes, mama.
Lady Gaga. Hey! Ọmọ mi tó ṣọ̀fílẹ̀ fún. Hey, no one but you. Alpha, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú honourable?
Sherry, my lady, honourable yẹn wọ́n ti máa ń lẹ́nu jù. Ah, no, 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 no. Ẹnu wọn ti pọ̀ jù. Tí mo ti rò bóyá wọ́n máa gbọ̀n mí jìgìjìgì. Tí mo ti rò bóyá wọ́n máa lá plate mi. Ẹyọ kan ni chief ṣe. Chief bá sùn lọ.
Ẹ bọ̀ tí ìyẹn kọ́ ni kókó. Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ṣùgbọ́n èmi gba owó o.
Ẹ̀hìn, owó, owó, owó.
I collect money o.
Èló ló ń fún ẹ? Ó kàn ń sọ ògbówó ògbówó.
Honourable fún mi ní ₦150,000.
Chief try. Lórí ẹwọ́ kan àwọn try.
Ẹ̀bùn èmi expect pé kó ṣe sí i. I went prepared now.
Ṣé wọ́n fẹ́ kọ́ lù ẹ pa ni? Fẹ́ kọ́ lù ẹ bí aṣọ òfin ni? Ṣé wọ́n fẹ́ kọ́ ṣe yamayama, fẹ́ kọ́.
Kó ṣe mí yamayama. Yẹn gangan ni.
Wo wo wo, ṣe rí, ó dàbẹ̀ ní pé ní ọjọ́ ọjà ni Ọlọ́run ṣe ìwọ 200, ìwọ 150. Ah, ìwé mi là máa rí, but ẹ má gbàgbé o, tó bá yẹ bọ́ sí yín lápá, jẹ́ kó máa fi
Ah ah.
Ìyẹn sure fún mama.
Confirm.
Ẹ wo, ẹ má jẹ́ ká gbọ́ra wa. Èyí ni Friday, àwọn guys dẹ̀ ti wà ní club tó wọ́n expect wa. Ẹ tètè lọ freshen up, ẹ jẹ́ ká máa lọ.
Kí ló dé gan-an? Ṣọ̀fẹ́ ká nísìnyí ni gbogbo wọn kàn ń dùn wá left, right and center. Kí ló ṣẹlẹ̀ náà?
Ah, ó yá, ó yá, ó yá, ẹgbẹ́ra lọ jẹ́.
Any problem?
Ayé ọmọ ẹ dòjò. Ẹ wà fíríkì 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 yọdún ìwà ọ̀rìn. Ó yá wèrè, orí èbú. O fẹ́ bómi lẹ́sẹ̀ ni.
Ẹ má bínú ma.
Ó ń ṣìrè ni. Tó kí ni nǹkan tó wúlò fún náà? Àti wo àti olórí burúkú ìkejì yẹn, kí ni nǹkan tó wúlò fún ní ayé tẹ wáyé? Ẹ ṣe wáyé asán lọ.
Kó tó bá fọkàn tí mo bá mọ́ méjì tí mo fẹ́ pa ẹ́ pọ̀ báyìí, ayé ẹ̀ máa parẹ́ instantly.
Ẹ má bínú ma.
Kó kọ̀rọ̀ massage ẹsẹ̀ mi lásán. Ìkà ilé ló ti fẹ́ rí bọ́ì. Kó lọ.
Ẹ má bínú ma. Ma, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ ma.
Mo fẹ́ sọ nǹkan kan.
Mo ní kí n sọ fún yín pé mo ti ready ma.
O ti ready láti máa ṣe kíni?
Mo ti ready láti máa tẹ̀lé yín jáde mà. Mi ò mọ̀ pé owó wà ń di iṣẹ́ yìí o. Ha, mo ṣe ń gbọ́n sí i ni mà.
O ti ready.
Bẹ́ẹ̀ ni mà.
O ti ready láti ready, o ti mọ scores àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ah ah. Taiwo, Taiwo.
My lady, my lady.
T for Taiwo.
My lady, my lady.
Hey! Ọmọ ológo dídán.
My lady.
Ó ga jù, kí ló ṣẹlẹ̀? Ah, tó bá ń gbọ́ pa wọ́n, pa wọ́n, ìwọ gangan ló ń jẹ́rìí ọmọ tó ń sọ.
Yes.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run ọba, ó máa ti transform gọ̀kẹ́. Àbíwọ̀ náà kọ́ ẹ̀, ṣé o wá rí nǹkan tí mò ń bá yín sọ? Ṣé ìwọ náà rí i pé ayé dùn jẹ́ ju yà lọ? Wo bó ṣe ń dán látòrí dé sàlẹ̀. Gbogbo ẹ̀ ló kún níwájú ló kún lẹ́yìn. Pẹ̀lẹ́ ọmọ mi, báwo níbi tó lọ?
Ìyá mi. Ah! Màmá, ṣé mọ̀ pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Ìjà ṣì wà lára mi gan ni. Ṣé rí nígbà tí mo mú ṣèlè yẹn tí mo gbá wọn mú báyìí?
Àkíkà.
Tí mo gbé wọn lọ sórí level kan, màmá, wọ́n fọ́ sára ni.
Irọ́ ni o.
Wọ́n fọ́ sára ni. ₦250,000 lọ fún mi.
Irọ́ ni o.
Ẹ̀yin believe it.
₦250,000. Hey, ọmọ mi, gbà síbẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀. Ah, fresh fish. Ara nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. Ṣé ìwọ náà wá rí i pé kò sí bídìí nínú gbogbo kinní? Jọ̀ọ́, ìgbà tí ẹ máa ṣe, ṣó kàn ẹ́ lọ́fun?
Rárá, nìkan tí mò ń gbádùn. Ah, ẹ máa ó màmá.
Ó fún ẹ lọ́rùn?
Níbo?
Ó pa ẹ́ kú sára.
Gba nǹkan mi sára kárakára ni o.
Tíwọ náà ń jẹ dòdò àrí.
Ah! Hey.
Bí ọwọ́ mélòó lẹ wá ṣe?
Just two rounds.
Just two rounds ló fi gba 250,000.
My lady.
Ah! Ọmọ mi, ẹ̀jẹ̀ hot. Gbà síbẹ̀.
Ìyá nìyẹn.
Iná pìtì.
Ìyá nìyẹn.
Ó sì wà lára. Gbogbo ẹ̀ ń jẹ́ ìrìn.
Màmá o. Ah!
Gbogbo ẹ̀ ń lẹ̀kọ́. Ó fà á.
Hey.
Gbó, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ètò ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹnu. Torí bí mo ṣe wà, mo ti ń dàgbà, mi ò lè máa pariwo púpọ̀. 50-50, má gbàgbé o. Ní kíákíá, ní pápá ni kò tètè ṣe sí mi o. Má jẹ́ ó tutù o.
Hey, my lady, ó yẹ kẹ́ trust me now. Ah ah. Ṣe rí iṣẹ́ àti yíyẹn? Màá bá yín yọ sọ́tọ̀.
Ọmọ mi, orí ẹ̀ wà ń bẹ̀.
Màmá o.
Wo wo wo, sórí o, Chief owó ni kókó wọn ti pè o.
Ah.
Ah, ara mọ́ yẹn ti wà lọ́nà o. Bó tiẹ̀ ṣe pè báyìí ṣe ló ń gbọ̀n ló ń pa pápá.
Mi gan ò lè wait.
Kíni kan kíni kan ọmọ yẹn náà ní kò sí wàhálà, ìfarabalẹ̀. Sórí wa wá wọnú ilé lọ báyìí, wá lọ freshen up. Gbogbo nǹkan tó ń gbé bọ̀ látọ̀dọ̀ Chief Louis yẹn, wá lọ wash ẹ̀ dànù. And I wash ẹ̀. Ṣé o ti yé ẹ? O ṣáà mọ̀ kí ni liquid tí mo fún yín yẹn. Wàá ra fi yẹn, wàá fi wash gbogbo pọ́ṣọpọ́ṣọ yẹn, gbogbo yẹn á ṣọ́ dànù.
Kì í fi wash it.
Fi wash ẹ̀ dànù, ṣé o ti yé ẹ? Ó yá, tètè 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 lọ́gbọ̀n, tètè lọ́gbọ̀n yẹn dànù kọ́ la.
Hey, my lady. Ẹ má worry. Ó yẹ kẹ́ trust me. My lady, my lady.
My baby, my baby, my baby, my baby.
My lady, my lady.
Ṣó tán? Ṣó tán? Ẹ́ òun là ń sọ, ọmọ ló ń gbádùn, ló ń dán yìí, ló ń glow yìí. Wo ayé ayé ló máa jẹ kún tiẹ̀.
Kenny, Kenny. How far now? Ah. Kẹ́hìndé, ṣebí ìwọ ni mò ń kí náà.
Èmi ló ń kí. Táíwò, èmi ló ń kí tó ń kí ní Alpha. Ibo ló fi sàlámà lékùn sí? Ah, jọ kí ló wọ̀ yìí? Ibo ló ti ń bọ̀ tó múra báyìí? Ṣé tí alájí àtàlájà bá wà láyé, ṣó máa múra báyìí jáde? Ẹ́
Bọ̀ Kẹ́hìndé, ìgbà tálájì wà láyé, wọn ò lòdì sí oge ṣíṣe náà.
Kó ń ṣerú oge báyìí. Kó ń ṣerú oge burúkú báyìí ló máa ṣe ńgbà tálájí wà láyé. And even at that, tó bá jáde bẹ́ẹ̀, ó ò lè padà sínú ilé báyìí. Wọn ò ní jẹ́ kó padà wọlé. Irú oge burúkú báyìí ò dáa. Come on now, Táíwò. Wo bó ṣe múra. Ìhòòhò ló wà. Gbogbo ara ẹ̀ ah, come on, don't do this.
Ó ti yé mi. O ti ń tẹ̀lé àwọn my lady, àbí? O ti ń bá wọn jẹ́ṣẹ́ burúkú kiri. O ti ń tẹ̀lé àwọn strange men, àbí bẹ́ẹ̀ kọ́? Ha! Wo bó ṣe dàbí wọn báyìí, o ti múra bí aṣẹ́wó. O tiẹ̀ ti ń ṣiṣẹ́ aṣẹ́wó. Bẹ́ẹ̀ ni Táíwò, o ti ń ṣiṣẹ́ aṣẹ́wó. Ha! Ìwọ ọmọ yìí.
Ọmọ Kẹ́hìndé, ó wo òkété kó gún iyán, ṣùgbọ́n ìsà ni ògbódò. Téèyàn bá lóun ò jẹ oúnjẹ ọ̀tá ẹ̀, tí ará ilé ẹni ò bá gbé ṣàsùnkànná ń kọ́. Ẹ́ my lady ti jẹ́ kó yé wa wípé tí mo bá kọ̀ láti má máa tẹ̀lé wọn jáde, àwọn máa lé wa kúrò nínú ilé yìí. Tó bá dé lé wa, bó ló fẹ́ ká lọ? Ṣé ká padà sí uncompleted building tá à ń gbé yẹn ni? Jọ̀ọ́, try láti understand me. It's just for a meantime. Jọ̀ọ́.
Táíwò, Táíwò, kò ń ṣe pé mi náà ò fẹ́ understand ẹ. But, ṣòre, ijó tí ò bá ń ṣe jó ẹni, ìwọ̀n là ń kó gbẹ̀du ẹ̀ mọ́ lójúde ọba. Owó, ṣòre gbogbo àwọn iṣẹ́ báyìí, èmi ò nífẹ̀ẹ́ sí. Mi ò nífẹ̀ẹ́ sí. Iṣẹ́ yìí ó wà risky. Come on. Ẹ máa máa tẹ̀lé ọkùnrin tó jẹ́ pé ẹ mọ̀ lé ẹ, ẹ mọ̀ ọ̀nà ẹ, ẹ máa máa tẹ̀lé wọn jáde. Ẹ mọ nǹkan tó ti fi sára, ẹ mọ nǹkan tó ń lò sára. Oríṣiríṣi nǹkan dẹ̀ là ń rí lórí íńtánẹ́ẹ̀tì nísìnyí, gbogbo nǹkan là ń gbọ́ ní ọ̀dọ̀ àwọn neighbors everywhere. Èèyàn láti wà very very careful, Táíwò. Mi ò fẹ́ fojú sunkún ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó láti stop gbogbo àwọn nǹkan báyìí. Jọ̀ọ́.
Ọmọ Kẹ́hìndé, mo understand ẹ. Mo máa stop. But kò yẹ kí n ṣe máa ṣe ná for now. Kí n lè fi get owó ká gbalé káwa náà wà láyé ara wa.
Ó ṣòro ṣe o.
Mr. Fine Boy.
Hello guys.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo bó ṣe wà nulẹ̀ tó ń ṣejú sí wa, tó ń ṣejú sí wa láti rí. O ṣáà jẹ́ ká gbádùn ju wa ṣáà ti wá bá intanṣin, so ṣo fẹ́ ṣe túsàn ni?
Actually, kò ń ṣe pé mo fẹ́ ṣe twosome. Meanwhile, sorry to say, ìwọ gangan kọ́ ni mò ń fi ojú pè. Ẹni tí mò ń fojú pè nìyí.
Èmi?
Yes.
Okay o, kí ló bá dé?
Anyway, nǹkan tó bá dé ò kì í ṣe nǹkan kánjúkánjú. Mo kàn fẹ́ ká mọ́ra jù báyìí lọ ni. Maybe you can give me your number so mo lè pè é ká ríra later.
Nọ́mbà mi? Kí lèmi àti ẹ fẹ́ jọ máa sọ?
I wonder omi ò mọ̀ bóyá bíbá ìjẹ́lé ọ̀rọ̀.
Mi ò mind láti sanwó fún nọ́mbà tí mo fẹ́ gbà.
Èló ló bá dé sà?
Mo lè ṣe 50K.
081.
Kí wọ́n lóde tí ọmọ yìí ò gbé kọ́lẹ̀? Spirit mi dẹ̀ like ọmọ yìí gan. Hello, how are you? I'm sorry, my name is Folarin Babajide. Àwọn tèmi máa ń pè mí ní Afo. Èmi ni mo gba nọ́mbà ẹ̀ lánàá ní VIP yẹn. Can you remember? Good girl. So what's up with you? How you doing? Àdẹ̀kù ló wáyé. Sorry to disturb you. Mo fẹ́ kí èmi àti Arẹwà tí mo fojú mi kan yẹn ká tún ríra sí lẹ́ẹ̀kan sí ni. Ọmọ kojú òníra rẹwà kó má kí. Come on. Kò sẹ́ni tí ò kì í busy. Ẹni tí ayé fẹ́ láyé fẹ́ rí. Kò sígbà tí ayé jí tí wọ́n rí èèyàn. Believe me, I'm not bad. Kò jẹ́ ká ríra, mo kàn fẹ́ ká jọ̀rẹ́ ni. Okay, good. Thank you so much. Ọlọ́run á pọ́n wọn náà lé. So I'll give you a call tomorrow, okay? Bye.
Ṣáà jọ̀ọ́ nítorí
Mo wá rà lọ́jà, báwo lọmọ ìran ṣe dégbà mi? Torí iṣẹ́ wa yóò fààyè gba gbogbo loving you tá a jọ ń ṣe.
Èjì rẹ̀, tá bá ní ká wò ó ti tójọ́ 3 náà tí mo ti délé ayé. Tó túmọ̀ sí pé ó yẹ kí n lè mọ nǹkan tí mo fẹ́. Nǹkan tí mi bá ní jẹ, mi tún gbọ́dọ̀ máa fi ràn mọ́. Tí ó bá sí nǹkan tí mo rí nínú ẹ̀, tí mo dẹ̀ mọ̀ lọ́kàn ara mi pé lóòótọ́ ni mo nífẹ̀ẹ́, of course mi ní waste time ẹ̀. Mi ní sọ fún yín pé mo fẹ́ nǹkan tó ju kákọ́ ríra ká ṣeré lọ. Èmi dẹ̀ mọ̀ pé kò sí ẹ̀yẹ kan tí àwọn ọ̀rẹ́ àbí anybody fẹ́ fi ẹ́ ṣe tó ju kí wọ́n máa kí ẹ kú oríire lọ ní gbogbo ìgbà. Believe me.
Alẹ́ sọ bẹ́ẹ̀.
Kì í ṣe pé àní mo sọ bẹ́ẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, mo máa ṣe bẹ́ẹ̀ ni. Now, jẹ́ ká mú drink wa ká wá lọ sínú ilé. Ó ní nǹkan kan tí mo fẹ́ fi wọ́n tó special.
Hi guys!
Hi. Níbo lo ti ń bọ̀ látàárọ̀?
Èmi àti Fọlárìn ṣeré jáde.
Táíwò. Ṣé o mọ̀ pé mo ti ń observe pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí máa sọ́pọ̀ ń date Fọlárìn àbí kí ló porúkọ rẹ̀? Mo ti ń observe pé òun avoid wa.
Observation ẹ̀ right actually. Fọlárìn ti sọ pé kí n jáwọ́ nínú iṣẹ́ ìdọ̀tí tá à ń ṣe yìí.
Oh wow. Iṣẹ́ tí a jọ ń ṣe ó ti di iṣẹ́ ìdọ̀tí. Are you serious?
Cynthia, fi sílẹ̀. Ó ti mọ̀ ju rẹ̀ lọ ni.
Like,
She won't go university without passing through secondary school. She don't know pass us now. No be we do orientation for her. Leave her now. So, nígbà táwa ń kọ́ ẹ níṣẹ́, ibo ló ti gbọ́ pé parole àti love ń ṣiṣẹ́ papọ̀? I pity you because by the time you go hear her, ah, wàá sùn, wàá sunkún.
I mean, you go to cry.
Ó máa jẹ́ gbàbọ̀ ni.
Wà lọ ń tẹ̀lé bọ̀bọ̀ Fọlárìn, ń tẹ̀lé Fọlárìn rìn. Like, ṣo fi ń pé Fọlárìn lè fẹ́ ẹ ni? Do you think he can get married to you? You were confirmed olóṣó. O think, oh, like you think he can really get married to you?
Oh no, please.
Cynthia, ẹ ṣé gan, mo dúpẹ́. Ṣé ti gbọ́?
Really? Hey. So ìyẹn ní pé Uncle Fọlárin ló ṣe gbogbo shopping fún ẹ. Ah, wow.
I'm telling you, baby girl. Ṣorí Fọlárin, God sent ló jẹ́ nínú life wa. Torí látìgbà tí Fọlárin ti wọnú life wa, látìgbà yẹn ni ìyípadà ọ̀tun ti wọnú life wa. Torí kò sí nǹkan tí mo fẹ́ tí Fọlárin ò ń ṣe fún mi o.
Hey, Ọlọ́run mà ṣeun o. Àṣé tẹ́kún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Orí àwọn òbí wa ò sùn lọ́rùn àti Khalid. Ah, Ọlọ́run mà ṣeun o.
Ṣeré, Fọlárin ti promise mi wípé tí n bá ti fi iṣẹ́ yìí sílẹ̀, pé kò sí nǹkan tí n bá fẹ́ tóun ní ṣe fún mi. Òun dẹ̀ tún máa fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya.
Uncle Fọlárin náà máa fẹ́.
Mo sọ fún ẹ.
Jọ, kí wàá ló sọ fún wọn?
Kí ló expect kí n sọ? Kì í ṣáà ṣe pé inú mi dùn síṣẹ́ tí mo ń ṣe yìí tẹ́lẹ̀. Àtijẹ àtimu náà ló sún mi débẹ̀. Mo yá sọ pé mo ti gbọ́ ni o.
Now you're talking. Ó ṣe ń sọ̀rọ̀ báyìí ni. Ṣorí, I can't wait to meet him. I just want to meet him because he's an amazing person.
Tó bá jẹ́ tìyẹn, òun náà lè wait láti meet ẹ.
Are you sure? Ṣorí, gbogbo eléyìí tá à ń sọ dùn. But nylon tí mò ń wò yìí, kí ló dé? Ó full o. Mo wo àwọn báàgì kan mẹ́. Jọ, Táyé Lolú èjì rẹ̀, mo hope pé o sọ fún Uncle Fọlárin pé méjì ni ẹ. So gbogbo nǹkan tẹ́ rà méjì méjì ni.
Ṣé o trust mi ni? Wo gbogbo àwọn nǹkan tí mo rà, méjì méjì báyìí ni mo rà. Ṣó ti ẹ̀ rí gown kan wà nù bíbá?
Kí ni colour ẹ̀? Ṣé purple ni?
Èmi ra yellow fúnra mi, ra pink.
Ṣé mo ṣe máa ń sùn lálẹ́?
Mr. Money, ẹ̀yin lẹ fà á. Ìgbà tí ẹ kì í ṣàjèjì wa. Ẹ jọ, ṣéyàn máa ń dé ilé ikú kó má borí ń bẹ̀ ni? Báwo lẹ̀yin ṣe máa sùn lébi? Kò yẹ kẹ́yìn máa sùn lébi níbi tẹ́yìn yìí tẹ́ ṣiṣẹ́ dé, tẹ́ mọ̀yàn dé, tẹ́ lówó dé, tẹ́ ní gbogbo nǹkan dé. Kò yẹ káwọ yín máa sùn lébi mọ́.
Àmọ́ ẹ̀yin lẹ fa eléyìí, ẹ̀ bá ti pre-order. Ẹ mọ̀ wípé hot cake làwọn ọmọ mi, wọ́n máa ń dùn wọn rush rush ni, wọn ò kí ń dílẹ̀. Gbogbo wọn ló ti jáde lọ. Ẹ kò sí kankan lẹ́nu wọn báyìí.
Ah, my lady, a ò gbọ́dọ̀ sùn lébi. Ẹ́ ìwọ ń kọ́.
Ọ èmi kẹ̀, láti ìgbà wo náà ti book mi? Ah, èmi mà ti lọ tipẹ́tipẹ́ tí mo fi sọ wípé gbogbo àwọn ọmọ mi ti lọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ni màá ti kọ́kọ́ lọ láàrin wọn. Èmi ti lọ. In fact, ẹ̀yin lẹ ń dá mi dúró. Tẹ́ bá ti lọ báyìí, mò ń gbà tèmi lọ nìyẹn.
But wait o, my lady. Lady tó wá serve mi ní drinks nísìnyí kan.
Lady wo nìyẹn? Kẹ́hìndé?
Yes.
Ọ̀, Kẹ́hìndé bíi ti báwo? Ah, tọ́mọ tiẹ̀ wá ń sọ gbogbo ọsàn tó ṣe kíní, ṣé bíi ti Kẹ́hìndé wá ní ọmọ tí ò ní flavour kankan lára ẹ̀ rí ní ẹ̀ wo dáadáa gbà tó wá serve yín ni kò sí mùdùmùdù kankan lára ẹ̀, kò sáǹfààní kankan lára ẹ̀, kò sí flavour kankan lára ẹ̀, ẹ̀ lè gbádùn kankan lára ẹ̀. Ah, ẹ wo, ẹ mójú kúrò ń bẹ̀ yẹn, òyìn ò mà ṣe é jẹ.
My lady, mo need ọmọ yẹn. Kó lè mọ̀ pé mo serious, màá fún ẹ 200,000.
Ah, Mr. Money, ₦200,000.
Yes.
Lẹ fẹ́ sọ dànù lórí ẹ Kẹ́hìndé? Ó dàbẹ̀ ni pé nǹkan tí mò ń ṣe lálàyé kò yé yín. Ṣẹ́rọ́ ọmọ yìí bọ̀ọ̀lù ayérayé ni, kò mọ nǹkan kan, kò mẹ́nu bẹ̀, kò mójú bẹ̀, kò mọ nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ṣẹ̀ máa ṣágbó ṣánà kiri ní tẹ̀bá lẹ fẹ́ wọlé. Gbogbo ọ̀nà bẹ̀, gbogbo ẹ̀ máa dí bá bẹ́ẹ̀ bí ìgbà tẹ kọ̀ṣẹ́ fẹ́ máa nira yín lára ni. Ẹ má waste owó yín. Ọmọ yín ò wà juicy, kò mọ nǹkan kan.
My lady, màá make ẹ 400.
400,000?
Yes.
₦400,000 fún Kẹ́hìndé? Ṣé ọ̀rọ̀ yìí àbí nǹkan mi ni?
Jẹ́ ká pàjọ́ èdè sí 500.
500,000 lẹ fẹ́ sọ?
Yes.
Ẹ jọ, ṣé ó kàn máa wà pẹ̀lú yín fún èní nìkan ni, àbó máa tó bí ọ̀sẹ̀ kan tó fi máa wà pẹ̀lú yín?
My lady, òní yìí nìkan náà ni. Ó máa dé padà láàárọ̀ ọ̀la.
Èní nìkan ló fi máa wà pẹ̀lú yín lẹ fẹ́ fi sọ 500,000? 500 tán fẹ́ẹ̀m. Mo tiẹ̀ ti sọ ọmọ nǹkan dowó. Kẹ́hìndé! Kẹ́hìndé o! Wọ́n yà súré, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, sáré bọ́ síbí. Bọ́ síbí rí lẹ́ẹ̀. Mo ti ní kò yé máa ṣe díẹ̀díẹ̀ mọ́, yé máa fa rìndìnrìndìn mọ́. Kí ló ṣẹlẹ̀? Ah, ó mo yàn pé kékeré ni. Mo ní kó máa gbé body ṣápálì, gbé body ṣápálì, gbé body ṣápálì. Kí ló ń ṣe é? Bí mo ṣe ń bá ẹ sọ, bí mo ṣe ń bá ẹ sọ tó, o ò tiẹ̀ fẹ́ gbọ́ra nù, kó tiẹ̀ ṣára jìgìjìgì, kó kàn mú gbogbo ẹ̀kọ́ ṣáà dì sára bẹ̀. Mo lè ń pẹ̀ látẹ̀kọ́, ò lè sáré kiri kó dá mi lóògìrì.
Ẹ má bínú.
O ò ní kí wọ́n.
Mo ti kí wọn lẹ́ẹ̀kan, èmi mo serve wọn ní drink.
Kí wọ́n lẹ́ẹ̀kan sí náà, ọmọ yẹn kọ́ lọ́wọ́ ni wọ́n máa ń ṣàpọ́nlé kó lẹ̀ kó kí wọn. Gbé súnmọ́ wọn, gbé súnmọ́ wọn dáadáa, kí wọn dáadáa, kínú wọn dùn, kán rẹ́rìn sí ẹ.
Ẹ rà sà. Ẹ kú jókòó.
Ẹ̀hẹ́n, sórí bọ́yẹn wà yìí, uncle mi ni wọ́n ṣẹ̀ dé látàdó ni. Ẹ̀gbọ́n mummy mi tó ṣaláìsí, àwọn náà bí wọn. Ṣó ti yẹ? Wọ́n wá ṣẹ̀ dé ni, wọ́n bá mi kó àwọn ẹrù kan bọ̀ látàdó. Wọ́n wá fẹ́ kó bá mi tẹ̀lé wọn lọlé, kó lọ bá mi gba àwọn ẹrù yẹn wá.
Kí n lọ gba ẹ̀rọ?
Bẹ́ẹ̀ ni, kó tẹ̀lé wọn lọlé, kó lọ bá mi gba àwọn ẹrù yẹn wá.
Okay ma.
Ṣé wàá lọ change sí nǹkan tó faralẹ̀ jù báyìí lọ àbí báwo?
No, eléyìí tí mo wọ̀ yìí náà ti dà mà. Mo wà okay.
Ó lè wọ òkè báyìí tó di kúkú tó di kàkà bí àlùbọ́sà yìí. Lọ wá aṣọ gidi wọ̀, wá aṣọ tó máa kó àwọn ọmọ yìí síta, àwọn ọ̀bẹ jẹ tọ́lọ́run fún ẹ, tọ́lọ́run fi jí kẹ̀ yìí, tí gbogbo ẹ̀ tó dúró bíi mọ́ngòrò. Ìwọ ọkọ̀ aṣọ tó máa wọ̀ tó máa kó gbogbo wọn síta. Ìyà ń jẹ́ àwọn ọmọ inú ibi tó dè wọ́n mọ́ ìtorí Ọlọ́run, láì ṣe pé wọ́n wà lockdown. Ah, ọkọ̀ lọ́ọ̀kì àwọn ọmọ yìí pa sínú ilé bíbẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah, ṣé o mọ̀ pé ó máa ń rot ni? Ọmọ sórí wá, jẹ́ kí n sọ fún ẹ from experience, tí èèyàn bá ní àwọn ọmọ tó tó yìí, tí ò bá máa gbé síta, kó máa ṣeré síta, kó máa bá wọn ṣeré, kó máa kó wọn mọ́ra, kó máa gbatẹ́gùn, ó máa rot. Má jẹ́ kí tọ̀dọ̀ tiẹ̀ rot. Lọ wá aṣọ tó fi ara sílẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe ń lọ báyìí, atẹ́gùn àlàáfíà á máa fẹ́ sí lọ, gbogbo alálàáfíà láyé ẹ̀.
Ẹ ṣé ma, mo wà okay ma.
Kò sí wàhálà. Mr. Money, account balance.
Kẹ́hìndé. Kẹ́hìndé. Oh, Kẹ́hìndé, jáde síta jọ̀ọ́, mo ní surprise fún ẹ. Baby girl, where are you now? Ah, Kẹ́hìndé. Wá ní Kẹ́hìndé wà báyìí.
Kẹ́hìndé! Níbo ló wà? Kẹ́hìndé! Kenny!
Ẹ jọ̀ọ́ sir, don't hurt me. Ẹ jọ̀ọ́, tárọ̀ tẹ́ ti ń gbé mi bọ̀ títí tá fi débí báyìí. Mi mọ bóyá ń ṣe mí rárá. Ẹ jọ̀ọ́ sir, ẹ má ṣe kankan fún mi. Àti pé tí bá rántí dáadáa, ilé yín ló sọ pé kí n tẹ̀lé yín lọ, kí n lọ gba nǹkan wá fáwọn. Bó ó lè gbé mi wá sí ilé. Please sir, ẹ jọ̀ọ́ ẹ má ṣe nǹkan kan fún mi. Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ṣe nǹkan fún mi, mo ti gba kádàrá. Mo ti gbà pé bí mo èèyàn tèmi nìyẹn. Bó ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kí n bá kejì mi sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bá Táyé Lolú sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dágbére fún un.
Ànàmúntọ̀gà, ànàmúntọ̀gà, oró ọkà ò pé méjì tó fi ń ṣòro, ibi tí ọkà bá dúró sí, ibẹ̀ lẹ́ran ti ń bà. Òǹfà bá mi fà á, òǹfà bá mi fà á, òǹfà bá mi fà á.
Hello? Yeah? Ó ṣùwọ̀n pò rí pẹ̀lú Mr. Money. Mo ti bá wọn rọ́ pàrọ̀ ẹ̀ nǹkan àbẹ́ méjì rí. My lady ló rán mi lọ síbẹ̀. But oríṣiríṣi ilé ni Mr. Money ní now. Ẹ ṣe mọ̀ kan, ìwọ má worry, mo mọ bí tí mo lè wá lọ. Don't worry, I'll call you back. Ṣùgbọ́n.
How far?
Mo ti mọ bí tá lè wá lọ, don't worry.
Ṣo sure?
Don't worry, let's go. Let's go.
Ah, má worry. Jesus! Oh. Ah! Kẹ́hìndé! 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 Ah!
Kan rí ló ti ń dára, kò wá dára mọ́. Kí lè má da oró, ṣóun là ń ké tuntun. Ilé aláyọ̀, ilé olóyin ni, ilé tó ti ń dùn, ìkorò kó má wọ̀ bẹ́ẹ̀ yẹ.
Ọgbà àjàrà kan ń bẹ, èso àtà.
Má má jẹ́ kí ilé wa dahoro.
Taiwo, Taiwo, wait, wait, Taiwo, you need to calm down. Taiwo, wait, wait, wait.
Yé jọ̀wọ́ ṣọ́ wa o, kí lè má da oró là ń ké tuntun.
No, I know. Taiwo, Taiwo, ní sùúrù, ní sùúrù. Wait, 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 ní sùúrù. Taiwo, ibi táwa yóò safe. We are not safe here. Please, let's go to the police station. Àbí ká sáré pé my lady jọ̀ọ́ torí Ọlọ́run, we are not safe here.
Ó dùn kò dùn mọ́, má fi dán mi
Please, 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 let's leave. Please, I'm begging you. Please.
Hey, Mr. Money.
wò.
Mr. Money gbé kọ́ọ̀lù Ọlọ́run tàbí mi. Mr. Money ò gbé kọ́ọ̀lù.
But my lady, ẹ try rárá o. Why tẹ ṣe máa jẹ́ kọ́mọ ẹ tẹ̀lé wọn lọ? Ọmọ tẹ mọ̀ pé kò mọ anything. Ọmọ tó jẹ́ pé kò tiẹ̀ já at all. That's not nice. That's not fair at all.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ah, owó ló fẹjú mọ́ mi, owó ló ranjú mọ́ mi. Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ ń pẹ́. Mi ò mọ̀ pé olóògùn owó ni Mr. Money. Mi ò mọ nǹkan tí màá sọ fún Cynthia nígbà tó ń pè mí yẹn ni. Kí ni màá ṣe báyìí? Mi ò mọ̀ pé olóògùn owó ni Mr. Money.
My lady, my lady, kí ni mo gbọ́ tẹ́ sọ tán sí? Mi tí sọ nǹkan. Kí ni mo gbọ́ tẹ́ sọ? Ẹ má try láti change nǹkan tẹ́ sọ. I heard everything you said. Oh no, you are a wicked soul. Ìkà dẹ̀ ni.
Ah, ah, ah! My lady! Ṣé pé ẹ̀yin lẹ rán ìkejì mi lọ síbi tí wọ́n ti pa? Ah! Ìkà máa níyìn o. Tẹ̀lé mọ̀ pa àlẹ́ ibi tá a lára. Ah!
Kò rí bẹ́ẹ̀.
Ṣé ká lè ṣe rẹ́lẹ̀ fún mi?
Ó lè dání.
Ah!
Ó lè dání.
Ẹ má wọrí.
Kó lè dání.
Ìkànnì náà kú lọ. Ní sùúrù, ní sùúrù, ta ni ìwọ náà kọ́? Ní sùúrù náà. Má ti make any call now.
Ẹnu Fọlárin, níbo ló wà? Ah, mo ti rẹ́ni tó pa ìkejì mi. Ó lè believe pé my lady ló pa ìkejì mi. Ah! Wọ́n máa bọ̀ nílé wa báyìí. Máa bọ̀ nílé wa báyìí kó bá mi máa gbọ́ ọlọ́pàá bọ̀ báyìí báyìí.
Níbo ni mo pa?
Ẹyin.
Àdúpẹ́ o, wọ́n ti dé.
Ẹ bá mi ṣílẹ̀kùn.
Ah, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Mo sọ fún ẹ. Ah, I made that. Ọmọ Kẹ́hìndé, why do you have to leave the house tí o dágbére fún yàn kankan? Eh? Ah,
Ó dá wọn ṣáìdá bá wo. Mo ti pè é títí títí tí nọ́mbà ẹ̀ ò lọ.
Fóònù mi kú ni mà.
Alhaji, same excuse tó fún mi náà nìyẹn. Mi tún wá blame pé kí ló dé tó fi wábi tó máa ti charge tàbí kó máa bọ̀ nílé tó mọ̀ nǹkan máa wà worried. Tí kò bá ṣe Táíwò tó ní ká lọ wọ̀dọ̀ Saidat tí a fi rí.
Ẹ má bínú, ẹ má bínú, mi mọ̀.
Ah, I made that. Eh? Ó dẹ̀ káyà gbogbo lé sókè. Ẹ dẹ̀ mọ̀ gbogbo ń ṣe tóbi níwájú mi, bí gbogbo àṣẹ tóbi níwájú Allah. I made that.
Ìkejì mi, lágbára Ọlọ́run mi ò ní fojú sunkún ẹ o.
Àmín, àmín, àmín.
Ní agbára Ọlọ́run, èmi ò tiẹ̀ wá ní fojú sunkún ẹnì kankan nínú yín. Ọmọ mi kankan ò ní rárìn rákò ní rárìn fẹsẹ̀ sí.
Àmín náà ya Rọ̀bì, Ọlọ́run ní jẹ́ àfojúsùnkún ara wa. Ó yẹ ẹ tẹ́wọ́ yín sólúwa. A'udhu billahi minash shaitani rajim.
Ìwọ Ọlọ́run
Àwọn bàbá ti jèso,
tó dẹ̀ mọ̀ pé a ní ẹlòmíì tá à ń sìn lẹ́yìn ẹ̀.
àwọn ọmọ lẹ́yìn kan. Ègún ìdílé kó má ṣe jà mí o.
Àbí kí la wá ṣe láti fi deserve gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Èdùmàrè ṣọ́ mi, ṣọ́ mi.
Bàbá kú, ìyá kú, ẹ̀gbọ́n náà tún kú.
Àwọn bàbá ti jèso, àwọn ọmọ lẹ́yìn kan.
Kẹ́hìndé tí mo tún fi ṣèkejì ara mi, òun náà ló ti kú yìí.
Ègún ìdílé ó ti rùn ó kéré mọ́ kó má ṣe jà mí.
Ọlọ́run, ètò ṣe yóò dáa.
Èdùmàrè ṣọ́ mi, ṣọ́ mi.
Come on, Taiwo. Má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí, má jẹ́ kó mú ẹ kó sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba yẹn. Sórí Ọlọ́run ọba tó dá wa, òun ló lẹ́mìí tó máa ń fún wa. Ọlọ́run ọba náà dẹ̀ ló máa ń gbà. Ìdí nìyẹn tí wọ́n ṣe ń pè ní kábíyèsí lọ́lọ́run ọba. Ìdí nìyẹn tí wọ́n ṣe ń pè ní alápàdúpẹ́.
Èso, èso, èso tọ́níkà má jẹ.
Lóòótọ́, kò sẹ́ni tí ò ní dùn. Ẹran téèyàn ń sìn gan ń kú ó ń dùn yàn, ká má tí ì sọmọ ìyá èèyàn àbí ìbejì èèyàn. Please, darling, kó take care easy. Orí pé mo ti ń try láti pet ẹ since. Àbó fẹ́ kí mi náà tún máa sunkún ni. Please, I want you to be strong for me and for yourself.
Ká ní mo mọ̀ pé mi ò ní délé bá kejì mi ni. Ṣé n bá ti sọ fún kó yẹ ká jọ máa lọ? Ṣé kìí ṣe mi ni mo pa kejì mi báyìí? Torí èmi ni mo sọ fún pé kó yẹ ká lọ máa gbé lọ́dọ̀ my lady. My lady pa kejì mi. Ó pa ẹnìkan ṣoṣo tó kù fún mi.
Baby, you need to stop all this, please. The more tó bá ń ro ló máa máa sunkún sí. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, even tẹ́ bá gbé lọ́dọ̀ my lady. Àkọsílẹ̀ dá ò ní ta sí gẹ́gẹ́ bí nǹkan tí a máa ń gbọ́ tipẹ́tipẹ́. Please, please, baby, take it easy.
My lady killed my sister. Ah, mi ò ní gbà. Mi ò ní gbà.
Ah, come on. O ní láti stress ara ẹ mọ́. My lady tá à ń sọ̀rọ̀ nípa ètò wà ní custody àwọn ọlọ́pàá. Ẹlẹ́ṣẹ̀ kan ò dẹ̀ ní lọ láì jìyà. Èyí tó kù tó yẹ ká máa ṣe ń bí ni tí mo ṣe máa pẹ̀tù sí ẹnu tí màá múnú ẹ dùn. Òun dẹ̀ ni mo ti ń ṣe. Please, baby.
Ah, I am left with nothing.
You have God and you have me. Okay? Please, baby.
Ọ̀làrin ìyàwó yín dà, ìyàwó yín dà.
Ó dẹ̀ fara ẹ̀ balẹ̀, Kọ́lápọ̀. Ṣé ẹni tó ń gbéyàwó bọ̀ àbáṣọ máa ń garùn ni?
Bọ́dá mi, ẹ jẹ́ ń garùn, ẹ jẹ́ ń garùn. Èyí tó kí wọ́n ti ń bá yín fà mí kẹlẹ́ mú ìyàwó wá lé. Ẹ tún jẹ́ àríkọ́ ẹ pè mí kí wàá mí sí ìyàwó yín. Ah, irú ẹ jẹ́ ń garùn o, ah, ẹ jẹ́ ń garùn.
Èmi ṣáà ni mo sọ fún ẹ kó máa mí ìtẹ́ lónìí. Jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀ náà. Darling!
Darling, I'm coming.
Hey baby!
Darling, I'm coming.
Bọ́dá mi, òun ẹ̀ fine gan, eré ni, darling, I'm coming.
Ó máa láìjẹ́ tó bá rí ṣáà.
Mo jẹ́rìí yín, mo mọ̀ pé ṣe lè máa mójú lọ sọ́jà. Ṣẹ́dọ̀ mọ̀ wípé ẹṣin iwájú ìtẹ̀yìn wò sáré.
Kò yẹ kó tó máa bẹ̀rẹ̀ léèrè yẹn náà. Jọ tí àwọn mi ò bá fáyìn, ta ni mo fẹ́ fi tèmi jọ? Kí ló máa jẹ, kí ló máa mú jàre yẹn ni kò kọ́kọ́ sọ.
Bọ́dá mi, mo jẹ kankan, mi mú kankan. Ó dìgbà tí ìyàwó mi máa débi kí tó jẹun. I'm telling you.
Darling, what are now?
Tí ń bọ̀, baby.
Wá kí àbúrò mi o.
Ẹ kà sọ.
Àbúrò kan ṣoṣo tí wọ́n jọ bí wa náà lélẹ̀, èmi àti ẹnìkan náà ló kù. Kọ́lápọ̀, bébí mi nìyọ.
Ẹ jọ, bọ̀dá mi, ìyàwó yín dà?
Ah, irú question wo ló tún béèrè yẹn? Ẹni tí mo fẹ́ fẹ́ rèé, iyọ̀ ayé mi, òjìjí mi, ẹni bí ọkàn mi, ìmọ́lẹ̀ inú ayé mi gangan.
Bọ̀dá mi, ẹ̀rí pé màtẹ́fẹ́ sọ ẹ̀ ń dùn èyí tó gbẹ̀yìn yẹn tẹ́lẹ̀ mọ́lẹ̀ ayé yín, ẹ̀rí post ló kọ́ yín lẹ́nu, ẹ̀rí òkè ṣe mọ́lẹ̀ ayé yín, òkùnkùn yín lélẹ̀.
Kò kọ́ mi lẹ́nu, mo fi kàrámọ̀ sínú òkùnkùn báwo.
Ìmọ́lẹ̀ tó ti tàn lélẹ̀ tó wá fẹ́ tàn òkùnkùn sínú ẹ̀, òun ló jókòó yìí. Aṣẹ́wó lélẹ̀, bọ̀dá mi.
And fine, fine, mo ti mọ ibi tó ń lọ, mo ti mọ ibi tó ń lọ, but má ṣe mistake mi ṣú ọ̀pọ̀ òun ni ó mélé yìí rí náà. Ah.
Bọ̀dá mi, ṣe fẹ́ ni àwọn ọ̀rẹ́ mi ti gbéra da olóṣó ló ṣe ó mọ̀ mi, mo mọ̀. Look at me very well, come see me, ó rí mi.
Ah, okay, Kọ́lápọ̀, fine, mo understand pé o lè ti pàdé ẹni street rí, but that was then. Ó ti di change person sìn. Please, ẹni tí mo fẹ́ fẹ́ rè, fi gbogbo yẹn lẹ̀, okay? Sórí àlòkù obìnrin lọ́dọ̀ ẹnìkan, tuntun ní lọ́dọ̀ ẹlòmíì.
Kílẹ̀ mi, àwọn ológun aṣẹ́wó lé wa nífẹ̀ẹ́ ṣẹ́wó lé wa. Ọmọ, how much are you giving me? Ọmọ pay as go lẹ́fẹ̀ẹ́fẹ́ lé bẹ́ẹ̀ mi jọ táyà fi jọ táyà fi ti ń jọ.
Ah.
Aṣẹ́wó ni mo mọ̀ dáadáa.
And
Ìmọ̀lẹ́kẹ̀ ìkòkò lélẹ́yìí. Ẹ wo bí bọ̀dá mi ẹ yẹ.
sórí bó ti ń jẹ́ kó bínú.
Bọ̀dá mi, ẹ ti jẹ nǹkan.
Kọ́lápọ̀, kò ń ṣe gbogbo ẹnu lèèyàn máa fi ń sọ̀rọ̀ gbàgbà owó tí ẹ̀ mójú ò mọ́ra rárá. Ó dẹ̀ tójú oníkà mẹ́sàn-án kà á. Kó tó sọ yóò fọ́ nínà o.
Àgbẹ̀ gbà.
Ah.
Bọ̀dá mi.
Kò fọ́ ní rárá.
Bọ̀dá mi Fọlárin.
Nǹkan tí mò ń bí ẹni pé tó bá dijọ́ mi kí n má yẹ kó wọlé mọ́.
Bọ̀dá mi Fọlárin.
Iyọ̀ ayé mi ló ń bù yẹn mẹ́.
Ah!
Yes.
Bọ̀dá Fọlárin. Bọ̀dá mi.
Nǹkan tó ra ṣe kò fọ́ ní o.
Orí ló
Ó jọ kó fọ́ ní lójú ẹ̀ àbí?
orí ló tàbí sọ bọ̀dá mi o. Bọ̀dá mi Fọlárin.
Orí nǹkan tó dálé báyìí. Ẹ òun bẹ́ẹ̀ mi ń sìn pé kí n má bínú. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe náà. Látijọ́ tí o ti bu ọmọ yẹn níbi tó ti kúrò níbí, látìgbà yẹn ni mo ti ń pe fóònù ẹ tí ò gbé calls mi mọ́. Mo dẹ̀ ń sọ fún ẹ, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń sọ, ó kàn ń lánàá, ó kàn ń sọ̀rọ̀ anyhow. Kí ni tiẹ̀ ń bẹ̀ ṣé bẹ́ẹ̀ mi ni mo ní, ah, èmi ni mo lọ sọ́yọ̀ tí mo tọ̀yọ́ bọ̀, èmi ni mo sọ pé ẹni tó wù mí tí mo fẹ́ fẹ́ nìyẹn. Ó dẹ̀ ń pariwo aṣẹ́wó ni, aṣẹ́wó ni, aṣẹ́wó ni. Ṣé aṣẹ́wó kì í ṣèyàn ni?
Bọ̀dá mi Fọlárin, ẹ kàn blame mi pé mi sọ̀rọ̀ gbàgbà ọ̀ mi sọ̀rọ̀ gbàgbà ọ̀. Ẹ ṣe mo gbólójò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ kò ní gbà náà.
Olójú ẹ̀ wo gan ni ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Iwájú ló ṣíwájú kí pàkó tó tẹ̀lé, ṣé bẹ́ẹ̀ mi lẹ̀gbọ́n ẹ̀. Mo mọ nǹkan tó dáa fúnra mi, wàá dẹ̀ ti fi mí lẹ̀. Náà sì ò ti kó bá mi ṣọ́tí rí. Ká ní kì í ṣe pé mo ro ti ọmọ ìyá ni kò yẹ kí n gbà kó wọnú lé mi lónìí yìí.
Bọ̀dá mi, ẹ nínú nǹkan tí mo ní tẹ́rì o, ṣé mo gbọ́ mi lẹ́jẹ̀, ṣé mo gbẹ́ nìkan ni mo ní lẹ́gbọ̀n mi ìdẹ̀ lẹ́gbọ̀n mi ta, mo lè gbà kí ti rí bákan kí má lè kọ̀lẹ́ tiẹ̀, mo lè gbà kẹfẹ́ ìyàwó tó ń ṣe ìyàwó yín tó dẹ̀ mo yẹn sọ̀rọ̀.
Ẹnu ẹ lọ jàre.
Àti pé tó bá yẹ pé ti pè mí tẹ́lẹ̀, ti sọ fún mi pé báyìí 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 báyìí, mo ní wábì pé máa sọ̀rọ̀ sọmọ yẹn ń jọ yẹn, ẹ ṣàlàyé fún mi náà. Bọ̀dá mi, ọmọ tó ṣẹlẹ̀ sí ni pé máa wọ̀ ọ́ ṣe ti gbọ́, mo ti gbọ́, mo ti gbà tá a bá fẹ́ fẹ́ kẹfẹ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ fún mi, ṣe ti gbọ́ bọ̀dá mi, ẹ lọ fẹ́ ṣe gbọ́. Àti pé bá mi ṣe kíní kan, bọ̀dá mi, ẹ pè é sí kí lẹ bẹ́ kí wẹ́dẹ̀ tán.
Ó dà ń pò gbọ́ nǹkan tá à ń sọ. Mo ní èèyàn ò gbé calls mi látijọ́ yìí, ò ń sọ pé kí n bẹ́ẹ̀ pé kò bẹ́ẹ̀. Ah, èèyàn ò gbé call mi. Ah, wait o. Nọ́mbà Táíwò rèé náà. Hey baby. Ah, Táíwò. Táíwò, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ṣé ó fẹ́ pa mí ni? Láti jọ ìnà, kí ni mo ṣe tí mo fi deserve gbogbo eléyìí? At least mo ti bẹ̀ ẹ́, mo ti bẹ̀ ẹ́ níbí òde sọ mí pé o ti gbọ́, mo lè ń pẹ́. Ee, má sọ̀rọ̀. Ayé òní bàjẹ́ wọn ní kó báyìí má sọ̀rọ̀ rárá. Ohun ẹ̀ ò dùn bí ohun ẹ̀fọn lóhun ẹ̀ ṣe dé kò gbọ́dọ̀ gbóhùn ẹ̀hún. Hello baby.
Jọ torí ọlọ́nkọ sọ́bí tó wà fún mi ṣùgbọ́n please. Good. Mo ń bọ̀ wá gbé ẹ̀ ń bẹ̀ sìn. All right, baby. Lọ síbo nìyẹn, kí ló ń ṣe ẹ́ jàre? Ọ̀dàlẹ́jọ́ lọ síbo. Ah! Sọ ní ẹlẹ́mi ni. Má tẹ̀lé mi jọ torí ọlọ́wọ́n ò ní tẹ̀lé ẹ o. Má tẹ̀lé mi torí kò gbọ́dọ̀ rí ẹ. Tó bá tiẹ̀ máa padà sọ́pọ̀ fẹ́ wá síbí gan fẹ́ wá bẹ̀. Jẹ́ kó ti lóyún ṣùgbọ́n ó ṣe. Kọ́ tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí máa a ò tẹ̀ ní láti wọnú mọ́tò mi gan máa fún ẹ lówó káàbù. Àbówó sì wà lọ́wọ́ ẹ̀.
Láàmú kò sólọ́ mi, owó tẹ promise yẹn ló tó wá gbà.
Mánéjà rẹ̀ àwọn ayélujára létà. Mánéjà rẹ̀ ṣùgbọ́n jù.
Láàmú Fọlárin.
Ẹ pẹ̀lẹ́ yìí.
Láàmú Fọlárin. Láàmú Fọlárin.
Fún ọjọ́ mẹ́ta. Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ṣàlàfíà ni? Ah, ẹ rọra o. Ẹ kú ìjókòó. Táyé lolú, ṣàlàfíà ni?
Àlàáfíà ni. Ẹ̀mí ìtọ́kọ àfẹ́sọ́nà mi.
Salamu aleykum.
Wa aleykum salam. Èmi ni wọ́n ń kí, kò kí n ṣe wọn.
Ẹ̀dẹ̀pẹ̀lẹ̀ ti yá yín. Ọlọ́run àkókò fọ̀rùn kẹrùn.
Àmín.
Ìkejì ẹ̀ ń kọ́, Kẹ́hìndé?
Ẹ wo alájà, long story ni o.
Long story. Kí ló ṣẹlẹ̀?
Kẹ́hìndé ti kú.
Allah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kẹ́hìndé ti kú.
Àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ tí kò dẹ̀ yé mi, tí mo dẹ̀ believe pé ẹ̀yin nìkan lẹ lè bá mi tàn mọ́lẹ̀ sí i, ni mo ṣe wá rí yín, alájà.
Daddy Khalid, orí bíbẹ́ kọ́ lògùn náà rí o. Bẹ́ẹ̀ kákárí wọnú kó sán gbèsè. Ẹ wo, kí la máa ṣe sọ̀rọ̀ owó landlord báyìí? Torí tó náà máa sílé wa jáde, kò sówó tá a fi máa gbalé mi o.
Wo, mo ti wá ta dórí ìta, kò yé mi mọ́. Ṣé ìgbìyànjú mi ni ò tó ni? Ilé yìí ni ó jẹ́ ilé ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n ti lé wa jáde látàrí pé mi ò rówó ilé san. Bẹ́ẹ̀ ni gbèsè oríṣiríṣi pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ tí ò tiẹ̀ ṣe é fẹnu sọ. Wo, irú orí burúkú jákujàku wo lèmi tiẹ̀ wá gbére wálé ayé gan? Mi ò gbà pọ́lọ̀ kankan wà níbi kankan.
Ọkọ mi, ẹ wò, ẹ má jẹ́ ká torí ìpọ́njú ká sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Ẹ̀bẹ̀ náà la máa máa bẹ̀ ẹ́. Mo dẹ̀ nígbàgbọ́ pé bó pẹ́ bóyá á gbẹ̀bẹ̀ wa.
Pẹ̀lú gbogbo ilé tó wà lẹ́yìn, ṣé irú ni mi ò kí ń kí ni àbí àwẹ̀ tó jọ̀ràn èèyàn ni mi ò kí ń gbà? Wo, mi ò gbà pọ́lọ̀ kankan wà níbi kankan.
Àgúsù bí láì. Daddy Khalid, ẹ wò, ẹ má torí nǹkan tó ń ṣe wá, ẹ má fi sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Ẹ má sọ̀rọ̀ bí aláìgbàgbọ́.
Mọ́mí Khalid, mo sọ ó ti rẹ̀ gbàgbọ́. Wo, jẹ́ kí n sọ̀kan fún ẹ. Ebi ń pa mí ò ṣe fìfẹ́ wí. Ebi ò sì mọ̀ pé nìkan ò yó. Bẹ́ẹ̀ iṣẹ́ ajé ò gbà bòjì. Kò sọ Ọlọ́run kankan bí kankan, gbogbo ẹnu ni mo fi sọ.
Daddy Khalid, àníkẹ́ ẹ sọ pé Ọlọ́run kan kò sí ní kankan, àdúrà tàwé náà làwọn máa gbà.
Nígbà tí ò sí nǹkan, a ní ò sí.
Ṣẹ́yìn ò ní gbàgbọ́ ni?
Mi ò ní mọ́. Ẹ wo bàbá, iṣẹ́ ò tibì kan mú ni, ìyà ò tibì kan jẹ èèyàn. Béèyàn bá bùrìnbùrìn tó bójú ìṣẹ́ wọ̀lú, ìgbàkigbà náà fi ń bonu fólúwa rẹ̀. Ẹ wo, ẹ ṣe fún mi.
Oògùn owó ló ń sọ pa rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Oògùn owó òun ló pè tó fi dà lálẹ́. Ó ṣe jẹ́ ká gbìyànjú nǹkan míì tí èso oògùn owó.
Bàbá, ẹ wo, mo ti pọkàn mi pọ̀. Ẹ ṣe fún mi torí mo ti gbúrò yín. Mo ti gbúrò yín púpọ̀ jù bàbá.
Ó dáa, tó bá ṣe bó ṣe fẹ́ nu, èmi náà ṣe tán wọn ó ṣe fún ọ. Ọ̀pàǹtí kò ní mí ọmọ ọ̀dẹ̀dẹ̀ lójú ọ̀dárí alágbèsè oògùn àṣebí ẹni jogún. Èmi tí mo là tí mo tà tí mo fọ́ máa tàtà sóògùn àtàtà pápá mi tutù lẹ́yìn ògbóná nínú yan bí lónú ọlọ́ta ìgbín ọmọ àgbà tí ń yárùn ọ̀tẹ̀. Òbí lọ́ọ́ rí fọkàn ara rẹ balẹ̀. Ó délé ikú olóòbórí. Ṣé tútù ló fẹ́ ni àbí gbígbẹ? Ní tó bá fẹ́ òun láṣẹ fún ọ. Ṣùgbọ́n o lè tó bẹ́ kíjà sílé nígbà tó nílé ò tí ì sùn. Kìjà ẹ̀kẹ́ kan, ìrìn ẹ̀kẹ́ kan níyì.
Bàbá, ẹ mọ̀ jẹ́ n padà wá torí ṣe rí bẹ́ẹ̀ mo ṣe wọlé lẹ́yìn gan ti rí i pé ìyá ti bá mi mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Kò yẹ kí n padà wá bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ó lọ padà wá. Ìgbà tí èsè pé mo ti ṣáájú rẹ̀ sílé tẹ́lẹ̀. Oye, wọn lọ rí pètò gbogbo ohun tí wọ́n bá lò pátápátá. Ìgbà tó bá padà wá, ọ̀dọ̀ ọba láàrin ọkùnrin nu. Èmi mo wí bẹ́ẹ̀, tí n bá wá ṣe pàjá fún mi wọ́n jẹ́.
Bàbá, ó dájú.
Ó dá mi lójú, mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Tí n bá fẹ́ nu mi bọ́ sọ̀rọ̀ yóò dà kọ́ gbà ó. Ní tó ti ní tó fẹ́ nù níwọ̀n bá àgbà tó ti ní tó wọ́n ṣe fún ọ.
Bàbá, mo fẹ́.
Mọ lọ.
Ìyá ẹ pọ̀.
Ǹlẹ́ o arákùnrin.
Ah bàbá.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Ah, ìbájọ́ ìbáyọ̀.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ.
Dúpẹ́ lọ́wọ́ adániwáyé Elédùmarè, ọba tó lè ní tó lànà. Wo bí oníbo oníbàbò, oníbo oníbàbò, àrá lè yagi òkùnkùn lẹ́rù dífá fún Ọ̀rúnmìlà. Bàbá lọ sóde ìwàràwó, wọ́n ní Ọ̀rúnmìlà bó bá lọ òní dé. Ó ní bó bá ṣe bí ìṣe tèmi tó ṣe bí ìṣe tiẹ̀, ó ní wà lọ́re wà bọ̀re. Ó ní torí máa délé máa délé lágbé ké tóbi délé aláró, torí máa délé máa délé lálùkò ké tóbi délé ìkosùn, máa délé máa délé lódídẹrẹ́ ké tóbi délé ìkó yẹbẹyẹbẹ. Ewédewé òkútì ọ̀tá ó kàṣà ìlọrẹ, ó kàṣà ìbọ̀. Orí ọṣẹ tí ń bẹ lọ́wọ́ mi, ẹ̀ẹ̀kan so ló lò ó, nǹkan ọmọkùnrin rẹ ló sì fi fọ̀. Tó bá ti wá lò tán, ó wà lọ rèé fi bárúgbó lájọṣepọ̀, arúgbó tó ti dàgbà dáadáa. Tó bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, lówó ìdé, ó lówó ńlẹ̀ yìí, kò sẹ́ni tó lówó tó ọ. Ta lẹni tó mọ̀ tó lówó jù ńlẹ̀ yìí?
Kàrùmí ni mo máa ń gbọ́ bàbá.
Kàròmí, ó padà pè é pé kó wá bọ́ ṣe nǹkan ni, ó lówó jù lọ lágbo lẹ́yìn ọdẹ ní àpèsìnú.
Inú mi bá dùn bàbá. Àmọ́ bàbá, ṣé kí n tó rí arúgbó ni màá ti lo kinní ni àbí ìgbà tí n bá rí arúgbó tán?
Òbí ó kọ́kọ́ wá arúgbó lọ. Bó o bá ti wá arúgbó níbi o bá fojú sùn sí, lọ́sẹ̀sẹ̀ lọ rèé fi ọṣẹ fọ nǹkan ọmọkùnrin rẹ. Inú ọṣẹ yìí ni má yẹ òun wà tárúgbó tó o fẹ́ lò fún òfin ní kọ̀ọ̀hún ẹ tí òfin níjà òyàn tó o bá sì ti lò tán. Wo bí bó o bá lè ṣàbólógùn tí ní kò ṣe.
Ọkùnrin yìí, mo mọ̀ pé kì í ṣojú lásán ló fi wá ṣe ohun tó ń ṣe yìí láì wo tọ́jọ́ orí mi.
Ṣọ́ mi, ṣọ́ mi. Àwọn bàbá ti jèso,
Àmọ́ gbọ́ o, ayọ̀ rẹ̀ ò ní dalẹ̀.
àwọn ọmọ lẹ́yìn kan. Ègún ìdílé ó ti rùn ó kéré mọ́ kó má ṣe jà mí.
Ilé tá a bá fi tó mọ́ ìrì ló ń wò. Gbogbo ohun tó bá fòwúrọ̀ rẹ̀ kó jọ kó tó dalẹ̀ ó bàjẹ́.
Èdùmàrè ṣọ́ mi, ṣọ́ mi.
Èyí tí mo wí lónìí ó dègún, torí ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn, àtọ̀run ló ti wá.
Ah! Allahu Akbar.
Bí Aláàjì ṣe fi ọwọ́ ara wọn fa ègún nìyẹn o.
Èso.
Aláàjì kánjú tu olú ọ̀ràn ni. Wọn ò dẹ̀ mọ̀ pé igba ẹ̀ kò tó sè lọ́bẹ̀. Àlàyé yìí ni mo fẹ́ ṣe fún alájà nígbà tó sọ pé àwọn lálàá kó tó di pé wọ́n gba ìpè Khalid ní pé Khalid kú. Òun ni ò jẹ́ káráyè sọ nígbà yẹn.
Ṣé pé Alhaji ṣe oògùn owó ni? Àwa ọmọ wa ń jìyà ìṣẹ́ tá a mọ̀.
Alájẹ jọ ń torí lọ fẹ́ bèrè ọkàn ìjọ tó náà ẹjọ, ó túmọ̀ sí wípé ègún yóò tí kò lórí àwọn àbí?
Ṣó bẹ̀rẹ̀? Ṣó tún ti bẹ̀rẹ̀? Eléré wádé. Kí ni ìtumọ̀ gbélé tó tún sọ yìí náà?
Bọ́dá mi dé ń bèrè lọ́wọ́ wọn.
Ègún ẹ̀wò ló sọ fún ẹ pé ó wà lára ẹnìkan? Nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí serious ju gbogbo eléyìí lọ. Reason tí mi ṣe fẹ́ kó tẹ̀lé mi léléyìí o. Ṣé ọmọ bó ṣe ń bẹ̀ mí tó?
Bọ́dá mi kò.
Please, please. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Alájà Ìmọ̀. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí a lè ṣe tí gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ yóò fi ní ṣẹlẹ̀ mọ́, tá a fi ní gbẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ? Gẹ́gẹ́ bó ṣe sọ fún yín lẹ́ẹ̀kan gbà tá a dé, èmi ní àfẹ́sọ́nà yìí.
Èmi làbúrò kan wọn.
Ìwọ kọ́ ló máa ṣàlàyé ara èmi ni mo máa ṣàlàyé ẹ̀. Please. Ọ̀rọ̀ fún gọ́tà. Ṣẹ́gbọ́n ìjọ torí Ọlọ́run ọba.
Allah, Allah, Allah. Èmi nígbàgbọ́ wípé pẹ̀lú àwẹ̀ àti àdúrà, mo nígbàgbọ́ wípé gbogbo bùkátà yìí ó máa bíyà. Mo máa pe àwọn ọmọ ilé ike ó jọ. Àwa sọ òkè àlùkùránì, Ọlọ́run ò tún ní bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Insha Allah bí kò dé ọtí lọ.
Jọ̀wọ́ má má jẹ́ kí ilé wa
Torí àdúrà ń dà.
Ọlọ́run, màá dúpẹ́ o.
dahoro.
Ah.
Yé jọ̀wọ́ ṣọ́ wọn o, kí lè má dahoro là ń ké tantan. Ó dùn kò dùn mọ́, má fi dán mi wò Ń dùn ìkorò kó máa wọ̀ bẹ́ẹ̀ yẹ.
Ọgbà àjàrà kan ń bẹ, èso àtàtà ló ń bẹ nínú rẹ̀. Ìwọ ló fi fún wa. Má jẹ́ kí èso náà kó gbẹ. Èso ìyè, èso ìbùkún kó má ṣe rẹ̀ dànù lójijì. Mò ń ké, mò ń sunkún, bá mi fojú àánú rẹ̀